Kíra wa, ká kíra wa ọmọ Yorùbá, ẹ jẹ́ a bára wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ká bára wa jó. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Ọmọ aráyé sọ, wọ́n sọ, wọ́n sọ kiri. Àwọn pẹ̀gànpẹ̀gàn ṣẹnu bọ̀ ni wọ́n sọ kiri. Wọ́n lọ́jọ́ ní Yorùbá, wọ́n lálẹ́ ní Yorùbá. Ká ìfẹ́nu yín wọ̀nà. Yorùbá pa, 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 Yorùbá dé, dé, dé. Yorùbá wọlé ọ̀tá lulẹ̀ ó di wó, wó. Yorùbá bojú ọ̀tá gbolẹ̀ ó di kúrúkúrú. Ìgbà yìí lọ́tá àwa mọ̀ ó pa ó bá gbẹ̀rẹ́. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Ta ni ń sọ pọ̀lẹ́ ni wá? Kó wá wo bí ilé tí ń jóná bí pápá. Kó wá wo bí mọ́tò tí ń jóná bí pápá. Kó wá wo bí ènìyàn tí ń yọ̀rọ̀dọ̀ bí àkàrà. Ẹ̀wẹ́ tiẹ̀.
Kó takuru.
Ẹ̀wẹ́ tiẹ̀.
Kó yan rodo.
Ẹ̀wẹ́ tiẹ̀.
Kó takuru.
Ẹ tún bá mi wẹ́ tiẹ̀.
Kó yan rodo. Ìgbà yìí lọ́tá àwa mọ̀ ó pa ó bá gbẹ̀rẹ́. Àwa náà kọ́ Olódùmarè lólùgbèjà o. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Orí wa ló lé, ó lé, ó lé ju tiwọn lọ o. Ẹ̀dá wa máa ló mú wọn o, àwa ti jàjàyè. Ẹ̀jẹ̀ ọ̀tá làwa tẹ̀ mọ́lẹ̀ o, tá fi ṣètùtù. Àlá tó ní lọ, òkè la ó máa wà o. Òkè la ó máa wà o, látòní lọ.
Òkè la ó máa wà o.
Títí ayé o.
Òkè la ó máa wà o.
A ga jù wọ́n lọ.
Òkè la ó máa wà o.
Ẹ bẹ̀rẹ̀ ijó yá.
Òkè la ó máa wà o.
Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé. Ìyẹn Ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro, kó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé, owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Jésù òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ọmọsí Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba orí lóye. Ọmọsim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ǹjẹ́ Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí: 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Yáà, ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olóríire ojúlówó ọmọ Yorùbá. Ẹ kú léwu, ẹ kú bó ṣe ń lọ.
Ẹ kú bójú ọjọ́ ṣe ní lásìkò yìí o. Mo kì í ẹ̀yin olólùfẹ́ mi pápátá níbikíbi tí ẹ ti ń wò mí káàkiri àgbáyé. Another day tún lè ní o. Ẹ tún máa gbọ́ dẹ́mbẹ́mbẹ́lẹ́ ọ̀rọ̀ lénìí. Èní tún máa ó tún máa nẹgba, ó tún máa gbàsí, ó tún máa bẹ́ńbẹ́, ó tún máa dẹ́ndẹ́, ó tún máa fẹ́ńfẹ́, ó tún máa bẹ̀rẹ̀kẹ́tẹ́ lénìí. Tí bá ti nínú mi dùn tí mo rẹ́rìn, ó láwọn tí mo máa ń gbà lálejò tí mo fi máa ń rẹ́rìn, tọkàn mi máa ń balẹ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ní. Ẹ̀bùn ní, ẹ̀bùn ní. Orí kan ló sá sí mi lọ́kàn tó ní kí n sáré kọ òun kíákíá. Orí yẹn dẹ̀ máa wáyé. Ẹ bàbá tí bá ti kọ́ fún yín, ẹ màá tún wá play ibi tí mo ti gbórí yẹn, màá wá play ẹ fún yín. Ẹ mọ̀ pé oníwàásí gidi ni mí. Ìjọba èmi ló kàn yìí, ẹ bẹ̀rù Ọlọ́run. Ìjọba èmi ló kàn yìí, ẹ bẹ̀rù Ọlọ́run. Ebi ń pa wá o, ìyà ń jẹ wá, kò sí fọkànbalẹ̀. Ìjọba èmi ló kàn yìí, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹkúlé, ẹkúlé, ẹkúlé làkàrà ilé ẹrì wàhálà kérò ọ̀nà. Mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òde níbi tẹ́ ti wò wá, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ ń tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́nìí, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ pín program yẹn, bá mi pín, ẹ ṣí, ẹ jẹ́ kó rìn dáadáa, torí pé kí ni, èmi kọ́ mo fẹ́ sọ̀rọ̀. Bàbá mi tó máa sọ̀rọ̀, wọ́n ti wà pẹ̀lú mi lórí ètò. Máa gbé wọn wọlé tán, máa gbé wọn wọlé kanlẹ̀kanlẹ̀ ní nísìn. Ẹ wá bá mi pín ètò yìí, gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá ní Facebook ní o, ní TikTok o, ní anywhere tẹ́ bá ti ń wò mí lọ́wọ́lọ́wọ́, ẹ bá mi ṣí ẹ, ẹ jẹ́ kó rìn. Ìdí ni wípé afọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n. Ọ̀rọ̀ yẹn ó ní bó ṣe jẹ́ o. Ẹ jẹ́ ká pín ètò yìí. Ẹ bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa ṣí ẹ, ẹ má fi ilẹ̀ bẹ́ẹ̀, torí pé kí ni, ẹ máa gbọ́ yẹ́yẹ́ ọ̀rọ̀ lénìí. Ìfọlọ́run lókè ọ̀run. Adélẹ́yẹ Adéyẹmí, you are welcome to the program. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, mo kí yín o. Ẹ bá mi pín. Ẹ má jẹ́ pé tí ọba pẹ́ ní ẹnìkan ìpẹ́ tí a ti lo 12 minutes, ẹ jẹ́ kí n gbàlejò mi wọlé, ká tètè kán lu agbami ètò ní kọ́mọ́nkébé, ká kán lu, ká kán lu, ká kán lu, ká kán lu, ká má waste time. Ó yá bàbá mi, ẹ bá mi kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí, kẹ́ ẹ sọ fún wọn pé ẹ̀yin rèé o, ẹ tún ti dé o, ẹ jẹ́ kán mọ̀. Ó yá.
Mo kí ẹ̀yin ìyá mi àti ẹ̀yin bàbá mi níbikíbi tẹ́ bá wà, nílé lóko, ní àjò, ní gbogbo ibi tẹ́ bá wà, pé ẹ kú ọ̀sán ní ọ̀dọ̀ títí wa bí yìí.
Wọ́n gbọ́.
Mo dẹ̀ kí n pẹ́ kúrọ̀lẹ́ ní ẹ kálẹ́ ní ọ̀dọ̀ yín lọ́hùn ní according to the time ibi tẹ́ bá wà. Mo kí yín lẹ́ẹ̀kan
According to the time.
Bóyá lónìí. Èmi náà ni ọmọ yín, Prophet Ayọ̀délé Ológunlolúwa, the Yorùbá Nation youth leader in all diaspora. Ẹ kúlẹ̀.
Ẹ ṣé bàbá wa, Prophet Ayọ̀délé Ológunlolúwa. Ológun lolúwa, ológun lolúwa, Ọlọ́run tí kò yí padà, ológun lolúwa. Ẹ ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú dédé àsìkò, ẹ kú kó lè dá o, ẹ kú iṣẹ́ ìlú. Gbogbo ọmọ Yorùbá ni wọ́n mọ rírì iṣẹ́ tẹ́ ẹ ṣe o. Àtọmọdé àtàgbà, àtọkùnrin àtobìnrin ni wọ́n mọ rírì iṣẹ́ tẹ́ ẹ ṣe. Àwọn bàbá wa yìí, fún àǹfààní ẹ̀yin tí ẹ mọ̀ wọ́n, àwọn ni adarí gbogbo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá pátápátá káàkiri àgbáyé. Ṣé ẹ mọ̀ pé, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín kó yé yín o, kí bàbá wa tó bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ o. Tá bá sọ pé èèyàn jẹ́ adarí àwọn ọ̀dọ́ Yorùbá káàkiri àgbáyé, wọn ò kì í ṣe ọ̀dọ́ àwọn Haúsá o, wọn ò kì í ṣe ọ̀dọ́ àwọn Ìgbò o, wọn ò kì í ṣe olórí ọ̀dọ́ Fúlàní o, wọn ò dẹ̀ kì í ṣe olórí ọ̀dọ́ Àṣántì, wọn ò kì í ṣe olórí ọ̀dọ́ Zuma, àbí kí lórúkọ Zulu ní South Africa. Ṣùgbọ́n ẹ̀yà tó ń pè ní Yorùbá, àwọn lolórí ọ̀dọ́ tó ń pè ní ilẹ̀ Yorùbá yìí káàkiri àgbáyé. Tó o bá jọ́mọ Yorùbá tó jẹ́ ọ̀dọ́ tó bá wà ní Canada, àwọn lolórí ẹ o, is your president. Tó o bá jọ́mọ Yorùbá tó wà ní Amẹ́ríkà, òun ni president yẹ. Bó o bá jọ́mọ Yorùbá tó wà ní Brazil, tó wà ní Trinidad and Tobago, tó wà ní Haiti, tó wà ní Barbados, tó wà ní Jamaica, tó wá kúrò ní Argentina, tó wọ Brazil, tó wá lọ sí Europe pátápátá, ẹ o, àwọn ni president yẹn níbẹ̀.
Tó bá tún kúrò ní Europe, ìbá jẹ́ Asia country ló wà, kódà níbi tí wọn ò mọ orúkọ ẹ̀ gan ní Asia, àwọn Vietnam, àwọn country gbogbo ibẹ̀ pátá, tó o bá jọmọ Yorùbá tó ń gbé bẹ̀, you have only one youth president, and that is our daddy Ayọ̀délé Ológunlolúwa. Àwọn ni president ìran ọmọ Yorùbá. Ẹ o, akínyìn lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí o. Tó Yorùbá ní bíṣọ̀pù ẹni ẹ̀pẹ́sẹ̀ já kánú abami ètò ká tètè mú ọ̀rọ̀ sọ léni. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí léni, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá? Ọ̀rọ̀ kan gbé mi nínú torí bí mo ṣe rí bó ṣe ń lọ, ó dàbí ẹni wípé Yorùbá ò fúnra lórí ọ̀rọ̀ jápajápa. Ẹ máa gbọ́ jápajápa o, jápa. Ohunkóhun tó o bá ní, tètè sọ sókè kó o ṣe kí ni, jápa. Bó o bá kọ́lé méjì, tètè sọ sókè kó o ṣe kí ni, jápa. Everybody want to jápa. Tẹ́ ẹ bá wá wo bí nǹkan ṣe ń lọ, ṣé kìí ṣe páńpẹ́ ńlá leléyìí jẹ́ fún ìran ọmọ Yorùbá? Eléyìí jápa tibí, jápa ọ̀hún, jápa gbogbo ẹ̀, jápa oníkálukú tiẹ̀ lọ, àtúkọ́ ọmọ dání. Ẹ jọ, àwa wo ló fẹ́ kù tá a fẹ́ jàjà òmìnira ìran Yorùbá? Àwa wo ló fẹ́ kù tó fẹ́ mú iṣẹ́ yìí ṣe lọ́kùnkúndùn? Àwa wo ló fẹ́ ṣe ilẹ̀ wa yìí tá à ń sá kúrò nínú ẹ̀, à ń sá kúrò lórí ilẹ̀ wa fún àwọn àjèjì láti take over ẹ̀? Anyway, ibẹ̀ kọ́ là ń lọ ná. Ẹ jẹ́ kí tiẹ̀ kọ́kọ́ bá bàbá wa yìí sọ̀rọ̀, kí n béèrè ìbéèrè lọ́wọ́ wọn. Bàbá mi, Prophet Ológunlolúwa, kí tiẹ̀ lẹ lè bá wa sọ lórí ọ̀rọ̀ pé kí èèyàn máa jápajápa yìí? Ẹ jọ, kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ ṣeun.
Ah, ẹ ṣé gan ni, olótùú. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin ará ilé. Mo kí bàbá mi, Prophet, I mean Professor Banji Akíntóyè. Bákan náà ni mo sì tún kí Olóyè Májàsọlá Ìgbòho Ṣà, owó bàbá Dámì, kí gbogbo àwọn aṣíwájú lọ́kọ̀ọ̀kan àti èjèèjì. Mo dẹ̀ kí òun brother mi, Ọmọlúkà. Mo sọ fún wa ní last time, mo ní same mother from different father ni wá. Mo kí wọn pé wọ́n kú iṣẹ́ takuntakun tó ń ṣe. Ẹ̀ ń gbúrò wọn, à ń gbúrò wọn. Lágbára Ọlọ́run, ẹ ti mọ̀ ọ́n ṣe, ayé ò ní kọ̀dá ìwọ̀n ṣe sí yín o. Ẹ̀ẹ́dẹ̀ ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Ìgbà tí ilẹ̀ Yorùbá bá máa dé, tá a máa gba orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, wọn ò ní fi ń ṣẹni àwátì. Gbogbo ìlàkàkà yín àti gbìyànjú yín kò ní já sásán o. Lọ́lá àwọn alálẹ̀, lọ́lá àwọn tó ní ọjọ́ ìní, lọ́lá àwọn tó ní wákàtí tá a wà nínú rẹ̀ yìí. Ẹ ṣé. Nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa pé àwọn èèyàn ń jápa, kò sígbà tí àwọn èèyàn ò ní jápa. Àwọn èèyàn ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Even ó sì máa kúrò ní jápa, ó sì máa di jásẹ̀. Ṣapá nìkan ló já.
Olúwa, Olúwa wa.
Ó sì máa di jásẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Ẹ bá pé ètò yìí o, ẹ pín o, ẹ pín o.
Torí the reason why ni wípé ibi tí èèyàn bá wà tí ò sí ìran ọjọ́ ọ̀la ń bẹ̀, tí ò ní ọjọ́ ọ̀la, tí ò ní ètò, tí ò ní àmúyẹ kankan, tí ò ní ìwúrí kankan, tí ò sí àǹfààní kankan ń bẹ̀, kí lẹ expect? Àwọn èèyàn máa fi bẹ̀ sílẹ̀ ni. Ó dàbí nǹkan tí màtìyàn kan sọ ní last week. Ní gbogbo àgbáláyé, all over the whole world, kò sí country tẹ máa délé ní tẹ́ ẹ̀ ní bọ́mọ Nàìjíríà ń bẹ̀. Country tẹ máa délé ní tẹ bá dẹ̀ máa bá àwọn ọmọ Nàìjíríà ń bẹ̀, tẹ bá máa wo out of the 100% àwọn èèyàn tẹ bá máa bá ní country, Yorùbá máa pọ̀ nú wọn náà tó máa wà ń bẹ̀. Igbo àti Yorùbá ló ń travel. Fúlàní mélòó ló ń travel? Hausa mélòó ló ń travel? I could remember ní around the 2000, 2001, 2001, a lọ ṣe excursion kan. Mo wà ní Singapore. A lọ ṣe excursion kan ní 2001 ní Fiji. Wọ́n pẹ̀lú ẹ̀ ní Fiji, very close to Australia. Ìgbà tá à ń lọ, èmi àti èèyàn kan ń sọ̀rọ̀. Ẹni à ó ní kò lè sọ ọmọ Nàìjíríà kankan ní ìlú yẹn, island nílùú yẹn. Mo bá ní, "O sure?" Ó ní, "Yes." Ó ní kò lè, no, èmi mo sọ bẹ́ẹ̀ pé kò tẹ̀lé sọmọ Nàìjíríà kankan bẹ́ẹ̀. Ẹni ẹ bá rẹ́rìn-ín, ó ní, "My dear friend," ó ní, "a lot of àwọn Nàìjíríà ló wà bẹ́ẹ̀ yẹn." Mo ní mi ò gbàgbọ́, but fortunately a ní transit ń bẹ̀. Nígbà tá a máa ní transit, tá a máa bọ́lẹ̀, nígbà tá a máa bọ́lẹ̀, tá a máa débi tá a máa dé hotel, tá a máa dé sí, tó ní ká jáde ká lọ sáàárín ìlú. Ẹ wá wo àwọn ọmọ Nàìjíríà mọ́ ṣe pọ̀ tó ń bẹ̀ yẹn. I'm talking of year 2001. I'm talking of year 2001 nígbà tí mò ń sọ yìí, year 2001. So àwọn èèyàn máa ń jápa torí pé ó túbọ̀ ń worse sí ni. Wọ́n ní ilé tó bá dùn lèèyàn fìdùnnú lọ sí.
Nígbà tí ilé ò bá dùn, kí lè ò fẹ́ fi dùnú lọ síbẹ̀ fún? Now, nígbà tí wọ́n bá wà ní ìlú ẹ̀, ní orílẹ̀-èdè títí ẹ̀ fúnra ẹ̀, tí ò ní benefit kankan, tí ò sí àǹfààní kankan fún, tí ò ní oore ọ̀fẹ́ kankan, tí ò ní ìgbé ayé ìrọ̀rùn kankan, tí ò sí anything kankan tó lè sọ pé òun rí gẹ́gẹ́ bí ìwúlò pé òun jẹ́ ọmọ orílẹ̀-èdè yẹn, ó máa jápa. Now, take for example now, sir, ẹ wo orílẹ̀-èdè ẹ̀ Kotonu. Látàwọn bíi 90s wọn yẹn mo ti ń lọ sí Kotonu dáadáa. Most of the time gbà tí mo máa ń travel jù, Kotonu mo ṣáà máa ń gbà lọ nígbà yẹn. In that time, nígbà yẹn, tí èèyàn bá mú owó dání, tá a bá mú ₦20,000 dání dé Kotonu ní Sẹ̀mẹ̀ border, ẹ máa ga pá báyìí ní bẹ́ẹ̀ ni pé ẹ gbé agbára mi wọ̀ ní bẹ́ẹ̀ ni pé ẹ̀mí mi wọnú yín lọ ni, because the exchange of the currency that time was so high pé tẹ́ bá máa ṣe sí sẹ́fà báyìí, àpò yín máa ga ni. Ṣùgbọ́n sìn náírà ó dọ̀bálẹ̀ báyìí, tó ṣubú gidi níwájú sẹ́fà nísìnyí ni.
Bẹ́ẹ̀ni o.
20,000 CFA now, bóyá ló ṣe pé 8,000 CFA mọ́, I mean $20,000 na náírà, bóyá ló ṣe pé 8,000 CFA mọ́ ń sìn níbi tó wù yẹn ti worst dé. So àwọn èèyàn ń já torí pé they are looking for green pastures. Tẹ́ bá dé wá wo oríṣiríṣi ọ̀nà táwọn èèyàn wọ̀nyí ń gbà tán fi ń kúrò ní ìlú, tán fi ń já kúrò ní ìlú, ẹnu ẹ pé ọ̀pọ̀lọpọ̀, tẹ́ bá rí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, àánú ẹ̀ máa ṣe yín, ẹ máa káàánú ẹ̀. Àwọn Mediterranean Sea sí Morocco sí Spain ló pọ̀ jù, most especially ní àwọn Europe wọ̀nyẹn. Then ní Africa, ní Asia náà, the same thing. Irú etí wo ló ń gbọ́ pé ọmọ Nàìjíríà ó gba ó kúrò ní Nàìjíríà, ó ń lọ sí Kòtónú lọ ń ṣiṣẹ́, ó dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé òun wà Kòtónú? Ẹ wo àwọn Ghana, ẹ wo àwọn other country. So because of pé kò sí àmúyẹ kankan tí àwọn èèyàn rí ní ìlú yẹn, kò sí nǹkan tó dùn bẹ́ẹ̀, kò sí orí, kò sí ìdùnnú kankan bẹ́ẹ̀. So that is reason why táwọn èèyàn fi ń jáde, tán fi ń lọ sí, tán fi ń wá green pasture káàkiri. Mo ní orí ọ̀fẹ́, mo sọ fún èèyàn kan, mo ti ń travel now as far as year 2000 ni mo ti ń travel. This is 24 years tí mo ti wà, tí mo ti ń travel. This is 24 years tí mo ti ń travel, and I traveled to 89 countries in the world. Kò dẹ̀ tí ì sí continent kan tó wà lókè pẹ̀láyé pé continent kan báyìí wà tí mi tí ì dé, kò sí. Mi ò tí ì rí country tó worse tó Nàìjíríà rí. Àwọn Afghanistan, àwọn Iran, àwọn Pakistan, àwọn kìíní, àwọn countries wọ̀nyẹn táwọn èèyàn kan tẹ̀ ṣe ń rò pé àwọn ìlú wọ̀nyí yóò dáa, wọ́n sì better Nàìjíríà times 100. Torí àwọn yìí, àwọn nǹkan táwa ní, àwọn yìí ò ní. Tó àwọn náà bá ní ìkan, tó bá ní ìdá kan nínú kan táwa ní, they will make use of it, and àwọn náà wọ́n dẹ̀ máa ní ìkankan náà. Ẹ gbà tí mo wà ní Singapore, nígbà tí mo lọ sí Singapore year 2000, mo lọ sí Singapore January. Nígbà tí Nàìjíríà tó fún Singapore, tó fún wọn ní rọ́bà, ṣùgbọ́n ní in the whole world lénìí, kò sí country tó ní rọ́bà tó Singapore. Àwọn ló ní rọ́bà jù in the whole world. And tẹ́ bá lọ wo passport wọn lénìí, passport wọn wà ní 1 to 2, the best passport ranking in the world today. Wọ́n wà nínú orílẹ̀-èdè tó ní economy tó dáa jù ní àgbáyé. Ṣebí Nàìjíríà ló fún àwọn Malaysia ní palm kernel. Lẹ́nìí, Malaysia ló ní palm kernel jù in the whole world today. Just only one mineral resources kan péré tán ní mọ́ nìyẹn, and they make use of it. Ṣebí Nàìjíríà ló fún wọn? But ẹ jẹ́ ká wò ó, ní Nàìjíríà tá à ń sọ yìí, kò sí àlùmọ́nì tó wà tọ́lọ́run yọ̀ǹda fún wa, pàápàá nílẹ̀ káàrọ̀ òjíire. So ó túmọ̀ sí wípé we fail to make use of all what we have on our land, and àwọn èèyàn wá dẹ̀ ń jáde lọ sí orílẹ̀-èdè ibòmí láti lọ máa wá oúnjẹ òòjọ́ ń bẹ̀. Nígbà tá a ní nǹkan, àwa dàbí ọmọ aláṣọ tó ní aṣọ tó tún wá ń wọ àkísà.
Tó ń wọ àkísà.
Àwa dàbí ọmọ ẹlẹ́ran tó ní ẹran nílé tó tún wá ń jẹ eegun. So kéèyàn má kúkú ní gan sef, ó if ẹni tí ò ní gan, ó better ẹnìyẹn. Ẹni tí ò ní, ó better ju ẹni tó ní, ṣùgbọ́n tí ò mọ ìwúlò ẹ̀, tí ò wúlò fún wọn, tí ò wúlò fún anybody ní surroundings ẹ̀. So that is more reason why táwọn èèyàn fi ń jáde, because olúkúlùkù ń wá ọjọ́ ọ̀la fún ara ẹ̀, olúkúlùkù ń wá ọjọ́ ọ̀la fún àwọn ìran tiẹ̀, olúkúlùkù ń wá ọjọ́ ọ̀la tó dára fún àwọn ìdílé ẹ̀, olúkúlùkù ń wá ọjọ́ ọ̀la tó dára fún Àwọn ẹbí ẹ̀ in the Nigeria tí wọn ò ti change, tí wọn ò increase minimum wages, tí ò minimum wages tí wọn ò increase 30,000, táwọn yóò gbẹ 30,000 minimum wages, ṣùgbọ́n tẹ̀ ń ra bag of rice seventy something thousand. How does that sound? Báwo ló ṣe make sense? Àwọn èèyàn ẹ wá ní àwọn èèyàn ò ní jápa. Àwọn èèyàn máa jásẹ̀, wọ́n tún máa jásẹ̀ gan pẹ̀lú ẹ̀. Ìjápá nìkan náà sì ń jápá náà sì ń já, wọ́n tún máa bẹ̀ sí ń jásẹ̀ gan pẹ̀lú ẹ̀, because ẹ lọ sí embassy, I mean, ẹ lọ sí immigration sí, ẹ máa rí báwọn èèyàn ṣe lọ ń gba passport ń bẹ̀. Everybody want to leave. Tẹ́ bá dé airport ń sìn, you see how people is going out. Everybody want to leave. Tó túmọ̀ sí wípé àwọn ìgbé ayé tí àwọn èèyàn ń gbé bẹ̀, àgbáyé ìnira ni. Àwọn ìjọba tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́, ìjọba ìnira ni. Kò sí ìjọba àlàáfíà kankan gbọ́ ìjọba tó ń ṣe. Ẹjọ́ sà káṣó tó láàárín mi àti yín, láàárín gbogbo ẹ̀yin ìyá mi àti bàbá mi tẹ̀ wà ní tẹ̀ wò wá, kò sí ẹni tó máa jí làárọ̀. Ó jí làárọ̀, owó ọ̀tún, owó òsì, kò sóúnjẹ, kò sóúnjẹ ilé, kò sí mímu, kò sí anything. Ó wá na ọpá òun ẹsẹ̀, ó ní ah Ó ní ó máa gbàwẹ̀ lẹ́nìí.
Kò dẹ̀ sí kò dẹ̀ sí ìrètí kankan.
Àwẹ̀ ti báwẹ̀ lé already. Kó má gbàwẹ̀, kí ló fẹ́ jẹ? Láì gbàwẹ̀, kí nìkan tó fẹ́ jẹ? Ó ti àwẹ̀ ti wà ní already díẹ̀. So ìdí nìyí tí àwọn èèyàn fi ń já kúrò láti lè kíni, láti lọ wá green pasture, láti lọ gbé ìgbé ayé rọrùn. Á dẹ̀ rí mẹ́ pé ìgbà tẹ́ bá dẹ̀ kúrò nílùú yẹn náà lóòótọ́, tẹ́ bá dé ìlú onílùú, ṣe rí àwọn àǹfààní tí àwọn èèyàn ní tá à ní nílùú bí táwọn èèyàn ń lọ wọ̀nyí. Everybody ó yàtọ̀ nílùú onílùú tẹ́ ti já àlejò, wọ́n máa fún yín ní ìtọ́jú tó péye, everything wà okay iná. Oh my God, ṣẹ́rí ìdí táwọn èèyàn fi ń jápa nílùú yẹn is just too much. So kò sí any other means kankan fún àwọn èèyàn ju pé kó kúrò nílùú yẹn. Nígbà tẹ́ ẹ̀ mọ value mi, èmi á kéde màá dẹ̀ lọ síbi tí wọ́n ti mọ value mi. So ẹ ṣé gan-an, olóòtú.
Ẹ ṣé bàbá mi, mo dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ kú àtótónu. Mo ti sọ fún yín, gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá, mo ní ẹ tún máa gbọ́ ọ̀rọ̀ lénìí. Òótọ́ wà ní gbogbo ohun tẹ́ ẹ sọ. Ìjọba ò dáa, ìjọba ò ṣẹ̀ṣẹ̀ má dáa, ó pẹ́ tí ìjọba ò ti dáa. Ó kàn jẹ́ pé ojoojúmọ́ ló ń burú sí i. Bíjọba tó wà mẹ́ bá tún lọ, ìjọba míì tó bá dé á tún burú sí i. Ṣùgbọ́n mo wá fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Bí nǹkan ṣe le kókókókó, bó ṣe nira, ǹjẹ́ gẹ́gẹ́ bí youth president, ṣé ẹ ń sọ fún mi pé jíjápa òun ni solution ni? Ẹ ṣàlàyé bẹ̀ yẹn kó yé wa. Ṣé kásá kásá kúrò yìí náà ni solution ni, àbí ẹ lérò pé ó yẹ ká jókòó, ká ja ìjà òmìnira yìí, ká gbà á? A fẹ́ gbọ́ yín.
Tá bá ní ká sòótọ́ ọ̀rọ̀, ẹ ṣé gan ni, olóòtú. Tá bá ní ká sòótọ́ ọ̀rọ̀, jíjápa kọ́ ni the best solution. Ṣé mọ̀ pé we have solution, we have best, we have good, gooder, I mean good, better, best. Now, but tá bá ní ká máa sọ̀rọ̀ nípa the best solution so far, kì í ṣe jíjá kúrò ń bẹ̀ ni best solution. But tá bá ní ká wò ó ní òótọ́ àti ní òdodo, ìdí nìyí náà tí àwa náà fi jáde, tá a fi ń ja ìjà tá à ń jà yìí, wípé àjò lè dùn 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 kó dídẹrẹ máa rè wò ó, ilé ní àbọ̀ ìsinmi oko. Àwa náà tá wà ní òkè òkun, àwa náà fẹ́ wálé padà, àwa náà fẹ́ settle down sí ilé, a fẹ́ gbé ilẹ̀ tiwa náà lárugẹ, a fẹ́ ṣojúṣe wa náà ní ilẹ̀ wa. Tá bá ní ká máa jápa, mo béèrè question kan náà àwọn ọ̀rẹ́ mi ní ìjẹta. Tá bá ní òkè o, àwọn yẹn tẹ̀ sọ pé à prophet, ìwọ tó yẹ kó ti wà òkè, ìwọ tó ti ṣe kinní kan, kò yẹ kó tó máa bá wọn ṣe gbogbo eléyìí. Mo ní now let assume pé mo tẹ̀ wá kó gbogbo ẹbí mi kúrò ní ilẹ̀ Yorùbá, ẹjọ́ ṣì máa lè kó gbogbo member church mi náà kúrò? Tí máa lè kó gbogbo member church mi, ṣì máa lè kó gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi? Tí máa kó gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣì máa lè kó gbogbo ará àdúgbò mi? Tó possible? Nígbà tí a wò dáadáa, a mọ̀ pé kì í ṣe jíjápa yìí náà ní solution, and that reason wà jẹ́ pé a fi ń wò pé tá a bá gba òmìnira títí wa, a máa ní ìfọ̀kànbalẹ̀, a máa ní àmúyẹ ṣẹ́rí, a máa ṣẹ́rí sà níwájú Ọlọ́run àti ènìyàn. Àwọn tó wà ní wọ́n ń gbọ́ nǹkan tí mò ń sọ, àwọn ẹlẹgbẹ́ mi ń gbọ́ nǹkan tí mò ń sọ. Bàbá, tẹ́ ẹ bá mú passport Nàìjíríà dání, that green passport, tẹ́ bá hold ẹ̀ ní anywhere in the whole world, you are holding offence document. That is offence document nìyẹn, number one nìyẹn.
Naija Sierra.
You are a suspect. Once they see the green card, the green passport in your hand, you become a suspect immediately because wọ́n ti mọ̀ pé ibi tí ẹ ti ń bọ̀. But àwọn eléyìí, a ti mọ̀ pé kò sí àtúnṣe kankan ní kínní yìí. There is no amendment, kò sí bẹ́ẹ̀ ṣe lè túnṣe. Ṣùgbọ́n tí ẹ bá gbé passport country bòmíì lọ́wọ́, Wọ́n máa gbé yín gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, wọ́n máa pọ́n yín, wọ́n máa gẹ̀ yín ni. Ní passport to America, àwọn tó ní lọ́wọ́ mọ̀, wọ́n mọ̀ nǹkan tí mo sọ yìí. Passport to America, as immigration officer, ó ní oore ọ̀fẹ́ àti hold more than 5 minutes. Passport America, kò sí orílẹ̀-èdè yẹn tó ní àǹfààní láti hold ẹ̀ sí ọwọ́ more than 5 minutes. Wàá ṣàlàyé kankan tó ṣẹlẹ̀ Nǹkan tó rí lọ́dọ̀ tó wà lọ́wọ́ wàá ṣàlàyé ẹ̀, unless ẹni bá ní, unless ẹni tó bá suspect ẹni pé nǹkan kan ṣẹlẹ̀, tó fẹ́ interrogate ẹni yẹn nìkan.
Tó fà á.
Ní abẹ́ òfin, òfin ò fààyè gba any immigration kó hold the passport to America more than 5 minutes lọ́wọ́. But once tó wá ti yọ green card, green passport, tó yọ dédé gbàgà báyìí, ah, ó ti da suspect immediately nìyẹn.
Suspect immediately.
Suspect immediately.
Nigeria.
So now, eléyìí láti correct, láti túnṣe iṣẹ́ rí. Àwọn ọmọ wa ń jìyà lẹ́yìn odi. Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí àwọn ọmọ wa ní Cairo ní ìkọ̀bí ní last month àṣẹlù kọjá yìí. Ẹ wo bọ́n ṣe ń ṣe àwọn ọmọ wa ń bẹ̀. Ṣé wá rí jápa táwọn èèyàn wa ń jápa yìí, inú ìdààmú náà ni most of them náà ń já lọ sí, because a lot of people, wọn ò dúró gba orientation, wọn ò ní òye ibi tí wọ́n lọ.
Thank you, Pretty Mọ́lẹ̀ Ayọ̀. Thank you. God bless you.
Kò tẹ̀ wá tó àwọn agent tó máa tàn wọ́n, tó máa deceive wọn pé à sí Morocco, sí Spain, tẹ́ bá ìmídìí, tẹ́ bá ti dé Cairo lénìí, ọjọ́ kejì báyìí lẹ máa gbéra. Ọ̀nà yẹn gbá tẹ̀ gbẹ́ ọ̀dọ̀ pẹ̀tù báyìí, tẹ́ bá ti gbá tọ̀dọ̀ pẹ̀tù báyìí straight báyìí, tẹ́ bá ti dé, ẹ máa rí òkè àrò báyìí ní straight Canada lẹ́wọ̀n yẹn. Ẹ ti dé Canada nìyẹn. So àìmọye àwọn ọmọ wa tó ń tàn sọ́nà, tó ń wá sójú ọ̀nà, àwọn tó wà níbí àwọn à ń bẹ̀. Àwọn èèyàn ń pè mí káàkiri all over. Àwọn tó wà níbí àṣì pè mí lénìí, tó ń complain nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn bẹ́ẹ̀. Àwọn tí Cairo pè, àwọn tí Egypt pè, kí lórúkọ ẹ̀, Qatar, oríṣiríṣi, all over the whole world. So ìrìn tó tún já yẹn gan sef gan, wọn tó wá já sí ọ̀nà tó dáa, wọ́n tún já sí dangerous stage náà ló tún bọ́ sí fún wọn, torí pé they were not properly informed and giving them the right information. Wọ́n á sọ fún yín pé, ok o, tẹ́ bá ti ń dé ìlú yẹn báyìí lénìí, ẹ máa bẹ̀ sí í ṣiṣẹ́ lọ́jọ́ kejì ni. Ọjọ́ tẹ́ bá ti dé bẹ̀ báyìí, ẹ máa bẹ̀ sí í lọ́jọ́ kẹta ni, tí ò dẹ̀ rọrùn bẹ́ẹ̀. Ìrìnàjò wọn tí ò rọrùn bẹ́ẹ̀. Èmi náà pass through irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà rí in my life. Mo pass through ẹ̀ rí láti Cotonou dé Burkina Faso, Burkina Faso to Mali. A wà nínú desert more than 5 days, níbi tí kìnìún ti ń kọjá báyìí, tá a máa rí kìnìún, tá a máa sásá bẹ́ẹ̀ kíní pé kán máa rí wa lọ́nà. Tá a máa pàdé tiger. Mo ti pàdé tiger rí, yes, nínú igbó láti Mali to Senegal, from Senegal to Gabu. Gabu yẹn, that's a Guinea Bissau nìyẹn. Tílẹ̀ dẹ̀ ṣùgbọ́n wa lọ́nà, tá a dẹ̀ lókè o, ọjọ́ kejì ní mọ́tò máa tó wá gbé wa. Mọ́tò kì í ná bẹ́ẹ̀ lójoojúmọ́. Ibi tí wọ́n ní ẹni tó dẹ̀ gbóyìnbó ń bẹ̀ kò sí, torí èdè wọn ó yàtọ̀ sí wọn gbóyìnbó. Iwájú tàbá yìí tí mo sùn sí, ẹ wò ó. So a lot of things now tó ń jápa, a lot of them ti jápa, tó ti já lọ sọ́run o, tó wọ́n já padà sáyé mọ́, torí pé ilé ò ní ṣe padà sí ibi tó ń lọ, wọn ò ní débẹ̀. So that is why ta fi ń pe àwọn èèyàn wa, ta fi ń sọ fún àwọn ọ̀dọ́ wa, ta fi ń sọ fún gbogbo àwọn èèyàn wa pé ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ jẹ́ ká team hands together, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Àwa náà ready láti kíni, láti sa gbogbo ipá wa. Tó bá ní òkè pé àwọn èèyàn tó bá ń tọ́ pé à ń wá ìmọ̀tara wa, because àwa ti jáde ṣe rí ẹ, àwọn aṣágan sẹ̀, wọ́n á ní ṣó ti ṣe ọ́ rí, wọ́n á ní ṣó ti ṣe ẹ́ rí. Irú àwa ń sìn, irú tí mo sọ ẹ̀, mo lè fi gbogbo ẹnu sọ, torí mo ti la àwọn ìkóríta yẹn kọjá gidi. Mo ti travel by road rí, mo ti travel by sea rí, mo travel by air. Mi ò lè ka oye air tí mo ti travel in my life. At least mi ò lè ka iye country tí mo ti lọ nínú ayé mi, but at least kí n ṣàtò pé 89 tí mo ń calculate, and even more than that. So mo mọ nǹkan tí mo ń sọ, mo mọ ewu tó wà ń bẹ̀, mo dẹ̀ mọ àǹfààní tó wà ń bẹ̀. So kò sí ohun tí a fẹ́ lọ máa jápa ṣe, no matter it may be. Ìwọ̀n ibi tí mo ṣe ń sọ̀rọ̀ lẹ́yìn tó pé ókè o, ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà ni mí, pálí Amẹ́ríkà ni mo ń lò. Mi ò lọ ti Nàìjíríà. Tó máa fẹ́ wá sí Nàìjíríà sí, mo máa gba visa kí n tó wá ni, torí mo ti sọ, mo ti káwọ́ sókè bí mo ti sọ fún wọn pé mi ò àwọn tí wọ́n ti mo ti take oath bí báyìí, yes. Ṣùgbọ́n sìn mo máa sọ fún àwọn èèyàn pé ọmọ orílẹ̀-èdè Yorùbá ni mí àtọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà. Ní abẹ́ òfin, àyè fàyè gbà mí láti ní dual citizen. So ọmọ orílẹ̀-èdè Yorùbá ni mí àti orílẹ̀-èdè Amẹ́ríkà.
Ibi tí má dẹ̀ dé, mo lè máa claim ẹ̀, mo lè sọ. So òun náà fi ń sọ fún àwọn ọ̀dọ́ wa wípé jápa tẹ̀ ń jápa yẹn, at the end of the day, kò kí ń pè yín. Ẹ jẹ́ ká jọ fọwọ́ tiwọ́ pọ̀. Let's work together, let's team together. Káyé kí ni ká gba orílẹ̀-èdè títí wa. Tá bá gba Yorùbá nation, tá bá gba orílẹ̀-èdè títí wa lénìí, ìdùnnú àtayọ̀ ló máa bọ́ sí fún wa. Ṣe rí, tá bá kọ̀ máa travel pé ókè o, àti ẹ̀fẹ̀ travel, fẹ́ lọ ibì kan, a máa lọ at our own pleasure ni. Maybe you just want to go for tour, you with your family, you just want to go for vacation, you just want to go for visit. Bóyá o ní àwọn èèyàn tó wà ní ibì kan tó bímọ, àbí ó ní kankan, ó ní àwọn èèyàn tó fẹ́ lọ kí níbì kan ló máa bọ́ sí. Kò ní jẹ́ pé dídán dídán à pé nǹkan báyìí ni mo fẹ́ lọ ṣe, nǹkan báyìí ni mo fẹ́ lọ ṣe, ìgbà kan báyìí ló fẹ́ lọ ṣẹlẹ̀ pé no, I'm desperate to travel. No, it won't be like that anymore. Bóyá ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ 2, ó ti padà, because ibi tó wà ó dáa, ìfọ̀kànbalẹ̀ wà bẹ́ẹ̀. Nǹkan tó ń wá lọ sí Ṣókótó, ó wà lápò ṣòkòtò ẹ. Kò sí nǹkan tó a máa wá kiri mọ́. Ó dọmọ Australia mélòó lẹ rí ní Nàìjíríà? Ó dọmọ Australia mélòó lẹ rí? Ó dọmọ Amẹ́ríkà mélòó lẹ bá ní gbogbo ìta? Ẹni ọmọ Amẹ́ríkà tẹ bá rí ní another
Kò ṣeé gbé orúkọ Nàìjíríà.
Bẹ́ẹ̀ni, àwọn ẹni ọmọ Amẹ́ríkà tẹ bá bá níta lé ní, expatriate ni wọ́n. Wọ́n lọ fún assignment ni. Ẹ lè rọmọ Amẹ́ríkà sí kó náà bọ̀ Nàìjíríà sí kó fẹ́ wá máa ṣiṣẹ́ iṣẹ́ bricklayer, àbí kó náà fẹ́ wá máa ṣiṣẹ́ radio station, àbí kó náà fẹ́ máa ṣiṣẹ́ waste management board, àbí kó náà máa wáṣẹ́ sí water corporation àbí NEPA ló fẹ́ máa wáṣẹ́ sí. No, anyone you see in Nigeria today, they are expatriates. So.
Ẹ ṣé bàbá mi. Ẹ jẹ́ kí n sáré ẹgbẹ́ omi kẹ́ ẹ mu omi kó tó di pé mo gbé yín lọ sí ibi ìfilọ́lẹ̀ website wa tí ó máa wáyé ní ọjọ́ díẹ̀ sí àsìkò yìí. Ẹ̀yin, fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, bàbá wa tí wọ́n wà pẹ̀lú wa ni bàbá wa Prophet Ayọ̀délé Ológunlolúwa, tí wọ́n jẹ́ olórí gbogbo youth ilẹ̀ Yorùbá, olórí ọ̀dọ́ fún gbogbo ọmọ káàárọ̀ ojíire kákàkiri àgbáńlá ayé. Ẹ ò kì í ṣe ní Amẹ́ríkà nìkan, ilẹ̀ Canada nìkan o, kákàkiri àgbáyé. Mo dẹ̀ ti sọ́kẹ́ tó wọlé pé tá a bá sọ pé olórí ọ̀dọ́, youth president wa, ààrẹ àwọn ọ̀dọ́, ẹ ò tó bá jọmọ Yorùbá tó wà l'Amẹ́ríkà, either North America or South America, Prophet Ayọ̀délé Ológunlolúwa, àwọn ni olórí yín bẹ̀. Tó bá jọmọ Yorùbá tó wà ní Europe, gbogbo 27 or 28 countries tó wà ní Europe pátápátá, tó bá jọmọ Yorùbá tó ń gbé kankan níbẹ̀, Prophet Ayọ̀délé Ológunlolúwa, àwọn lolórí yín bẹ́ẹ̀, tọ́jú lórí ọ̀dọ́. Mo ń bọ̀ o, kì í ṣe pé wọ́n kàn jó lórí yín lásán láì listen sí yín o. Wọ́n bá yín wà ń bẹ̀ o nínú ẹ̀mí, wọ́n dẹ̀ follow gbogbo bí nǹkan ṣe ń lọ. Ẹ gbọ́n sí pé 89 countries làwọn ti lọ, tí wọ́n dẹ̀ sì ń kà á, tí iṣẹ́ dẹ̀ ń tẹ̀síwájú. Bíbí tí ẹ̀ mọ̀ kankan, mo rántí ọdún bí ọdún tó kọjá ní àbí ọdún kẹta tẹ lọ sí Brazil, tẹ lọ ṣàwọn iṣẹ́ kan níbẹ̀. Ẹ jẹ́ kí n fi yẹn lẹ̀ ná. Bàbá wa Ayọ̀délé Ológunlolúwa, youth president gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n. Wọ́n dẹ̀ ń kó ipa, wọ́n ń ṣiṣẹ́. Ọ̀tọ̀ ní kó jó lórí ọ̀dọ́ kán mọ̀ rí pa ẹ, ọ̀tọ̀ ní kó jó lórí kó dẹ̀ máa rí iṣẹ́ takuntakun tó ń ṣe. À ń rí iṣẹ́ tí bàbá wa ṣe, mo sì ń bọ̀ ń bẹ̀. Ẹnìkan ní "I will japa." Ó ní, "Don't tell me not to japa. I will japa if I get chance." Pretty Mọ́lẹ̀, God bless you, thank you. O lè bá mi sọ̀rọ̀ lẹ́yìn program, you can chat me up. Now, bàbá mi, lóòótọ́ ẹ ti ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ìdí tó fi jẹ́ pé jíjápa òtún dá kò dáa. Mo fẹ́ kí ẹ bá mi yànnàná fún àwọn ọmọ Yorùbá dáadáa, àwọn youth. Tí a bá fẹ́ tanra wa jẹ ni a sọ pé kò dáa pé ká travel. Ẹ má jẹ́ kí n lo jápa. Jápa yẹn ni pé kéèyàn sá lọ. Tẹ́lòmíì bá ti lọ báyà ní Ọlọ́run jẹ́ ń dé Nàìjíríà mọ́. Ẹnìkan travel, ó wọ Canada. Ibi tó ti ń wọ Canada báyìí, tán ti pàṣẹ ẹ̀, tán ti túrú, ó ju báàgì dànù, ó bẹ̀rẹ̀ sí ní yí nílẹ̀, ó yí sọ̀tún, fídíò ẹ̀ káàkiri, ó yí yí. Olúwa o, torí pé o mú mi kúrò ní Nàìjíríà, Olúwa, gbọ́ ọpẹ́ wa, gbọ́ ọpẹ́ wa. Ó bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, ó dúpẹ́. Ìdí ni wípé bí nǹkan ṣe rí ló fa gbogbo ẹ̀. Mo wá fẹ́ kẹ́ ẹ bá mi ṣàlàyé. Kò sẹ́ni tí ò fẹ́ travel. Kódà bí Nàìjíríà bá dùn, tó bá dáa, àwọn kan wà tó jẹ́ pé wọ́n fẹ́ràn láti travel, láti rìnrìn àjò. Àyè ni ò sí fáwa. Tó bá yẹ pàyè wà, I'm a traveller, I love to travel. Àwa ò lórí ọ̀fẹ́ ẹ̀ ni. Ọlọ́run bá dẹ̀ gbà fún wa náà, á bá wọn tú.
Now, ẹ bá mi ṣe àlàyé yẹn kẹ́ yan dáadáa. Irú ìwọ tó bá ní lọ́kàn kó o fẹ́ travel, ẹ bá mi là wọ́n lóye dáadáa, ìgbésẹ̀ tó yẹ kán gbé tó fi ní lọ há sínú gálá, bí irú àwọn tó lọ há sí Cairo lórílẹ̀‐èdè Egypt, bí irú àwọn tó lọ há sí desert lórílẹ̀‐èdè Libya, bí irú àwọn tó lọ há sínú desert lórílẹ̀‐èdè Morocco àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn, tí wọ́n dẹ̀ jẹ́ pé wọ́n bá ikú pàdé ńbẹ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ wọn ò kì í padà wálé. Tàbá àwọn tó ń kó lọ sí Yemen, àìmọye wọn tó ń pè wá, àwọn tó ń kó lọ Yemen, tó ń kó lọ sí Oman, tó ń kó lọ Qatar, tó jẹ́ pé wọ́n á lọ bọ́ sọ́wọ́, tó jẹ́ pé odindi 20 people will be having sex with them ní ojúmọ́ kan ṣoṣo. At the end of the day, ikú ni wọ́n á fi dá. Ẹ bá mi yan fún máa fún yín ní ìnáfà yìí kẹ́ fi sọ ìyàtọ̀ tó wà nínú eléyìí tí mo sọ àti eléyìí tó tọ́, tó jẹ́ legal one, tó bá rìnrìn àjò tí ọkàn ẹ̀ á balẹ̀, àti eléyìí tó jẹ́ pé tó bá rìn, ó ṣeé ṣe kó yọrí sí ikú fún ẹ. Ẹ bá mi yànnàná méjì. Ẹ̀yin ti rìn, ẹ ti travel that far, ẹ bá mi ṣàlàyé fún wọn lẹ́kùnrẹ́rẹ́.
Yeah, ẹ ṣé gan ni, olótùú. Lẹ́ẹ̀kan sí, tá bá ní ká máa sọ̀rọ̀ nípa travel, ìwọ tó bá ní, ẹni tó bá ní better place láti lọ, kó má travel, kó má kúrò ní, ó pè ju pé kó kúrò ní kó lọ há sí ojú ọ̀nà lọ. Ṣe rí, mo máa sọ fáwọn èèyàn, mi ò ọ̀tá mi, ọ̀tá mi, mi ò ní o, but ẹni tí mi ò fẹ́ràn, tí mi ò tiẹ̀ mọ̀ rí gan sef, mi ò lè ever advise anybody pé kán travel lọ sí any country ní Asia, any country.
Ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ share. Ẹ̀yin tí àwọn òbí Facebook, ẹ má jẹ́ kán ní wa flag, ẹ share, please.
Mi ò lè advise anybody kan travel lọ sí Asia continent at all, torí pé Asia continent, kò sí any years tí èèyàn lè lò ní Asia, wọn ò fúnyàn ní ìwé wọn lẹ́yìn resident. Ẹ lè gba any document ní ìlú yẹn ju resident wọn lọ. Ẹ bá lọ 100 years síbẹ̀, kẹ́ ẹ fẹ́ ìyá ń bẹ̀, kẹ́ ẹ fẹ́ ọmọ, kẹ́ ẹ fẹ́ bàbá, kẹ́ ẹ fẹ́ ọmọ, kẹ́ ẹ fẹ́ ẹ̀gbọ́n, kẹ́ ẹ fẹ́ gbogbo ìdílé wọn papọ̀, the only thing tí document wọn lè fún yín mọ́ òun ni resident wọn. Ẹ lè gba passport, ẹ lè gba nationality wọn any countries in Asia. Ẹ̀ṣà ní country tó dé wà ní Asia tí mi ò gbé, tí mi ò dé, tàbí tí mi ò gbé bẹ́ẹ̀ rí. Ṣàṣà ní country tó wà ní Asia tí mi ò dé. Bí èèyàn bá ti wá sọ pé òun wá fẹ́ travel, okay, ìsídà kéèyàn tẹ̀ wá gbìyànjú kéèyàn wá lọ sí Europe, but àwọn disadvantages náà tó wá wà náà ní Europe. Téèyàn bá lè rí visa Europe gbà, tí yìí ṣe àwọn tó máa kó yín kúrò nílé, tó máa ní sí Morocco, sí Spain, tẹnikẹ́ni tó máa ti ń sọ yẹn fúnpa ẹ wo, a máa lo 2 days ní Ghana, láti Ghana máa gbabẹ̀ jáde síbì kan, láti bí a máa gbabẹ̀ débì kan. Ẹ̀rọ káyé kíni kẹrọ àdè bá etí yín, kẹfà etí yín, kẹ bẹ́sẹ̀ yín méjì, kẹ bá sọ̀rọ̀. Ìrìnàjò yẹn, ìrìnàjò ikú ló fẹ́ kó yín gbà yẹn. Kò sí ọ̀nà gbogbo ìrìnàjò bẹ́ẹ̀ yẹn. The only ìrìnàjò tí ó lè pay tó wà òkè ni pé ẹ lọ sí embassy, wọ́n fún yín ní visa yín, ẹ dẹ̀ gba visa, and visa yẹn dẹ̀ ní ẹ̀yin fáyé dẹ̀ máa make sure pé visa yẹn ó jẹ́ new, tẹ́ fáyé tẹ́ máa mọ̀ pé this is a confirmed visa, because àwọn míì wọ́n máa ṣe fake ẹ̀ fún yàn, wọ́n máa ṣe orí olórí fún yàn, wọ́n máa ṣe fake ẹ̀ fún yàn, tẹ́ pé wọ́n máa gbá tó máa gbá ẹlòmíì mú báyìí, straight forward ni. Wọn iná búrẹ́dì bẹ́ẹ̀ ni, wọn iná búrẹ́dì straight ni.
Ẹ̀yin ọbẹ̀ yẹn dáadáa, straight forward yẹn bó ní ṣé inú restaurant?
Ẹ̀wọ̀n ni, straight ẹ̀wọ̀n ni.
Ẹ jẹ́ kó yé wọn.
Ẹ̀wọ̀n. So téèyàn bá ti wá fẹ́ lọ sí country, téèyàn bá ti pé òun fẹ́ lọ sí Europe, make sure pé àwọn travel agency tó wá máa bẹ́ẹ̀ nìyẹn ṣe kó jẹ́ genuine one, kó jẹ́ real one, because irú Europe ń sìn, téèyàn bá gba visa ẹyọ kan ní gbogbo Schengen country tó wà ní 27 àbí 29 tó wà ní under Schengen, tí èèyàn bá gba visa ẹyọ kan bẹ̀, tí for example ń sọ pé bí èèyàn gba visa Germany, tí èèyàn bá gba visa Germany sìn, èèyàn lè fi travel lọ sí Spain. You can go to Poland, you can go to Portugal, you can go to Holland, you can go to Greece, you can go to the Belgium, you can go to Norway, you can go to Denmark, you can go to Finland, you can go to all the countries tó wà tó jẹ́ Schengen, èèyàn lè fi travel lọ. Tẹ́ bá dé Germany, tí bí ò bá wà òkè fún yín, ẹ lè kúrò bẹ̀ kẹ́ lọ sí Italy. Tẹ́ bá dé Italy tí ẹ like ibẹ̀, ẹ lè lọ sí France. From France you can go any country ní gbogbo Schengen yẹn, èèyàn lè fi lọ. Tí èèyàn bá dẹ̀ wá débẹ̀, ó wá depend lórí irú status of visa tí èèyàn bá fi wọlé síbẹ̀ yẹn. Ẹlòmíì ó lè jẹ́ visiting ló fi wọlé, ẹlòmíì ó lè jẹ́ tourist, ẹlòmíì ó lè jẹ́ working visa ló fi wọlé. Akọ̀mọ̀ pé ní Europe Kò fi bẹ́ẹ̀ common kí èèyàn tó rí working visa gbà lọ sí Europe, kò fi bẹ́ẹ̀ common. Tourist and visiting ló common jù ń bẹ̀. So tí èèyàn bá wá débẹ̀ nìyẹn, ṣe máa sort ara ẹ̀ out. Ipa méjì ìsídà kéèyàn káwọ́ sókè ńbẹ̀ gẹ́gẹ́ bí asylum, or kéèyàn débẹ̀ kéèyàn marry èèyàn, kéèyàn marry obìnrin ọmọ wọn bẹ̀, kéèyàn fi gbàwé. Either one of the two nìyẹn. Ọ̀nà méjì tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nìyẹn. Or téèyàn bá bímọ, téèyàn bá lóbìnrin tó fẹ́ bẹ̀ tó bímọ fún, then ọmọ automatically, ọmọ máa ní oore ọ̀fẹ́, ọmọ ti dọmọ nílùú nìyẹn. Through ọmọ, ìwọ náà lè apply fún ìwé, o lè gbàwé through that. So ìyẹn Europe. Then tó bá jẹ́ side America tàbí Canada lèèyàn ń bọ̀, àmì pé visa Canada ń sìn ín, ó dàgbà tí wọ́n bá pé èèyàn fẹ́ lọ sí ìjọba ọ̀run ni. Visa ìjọba ọ̀run gan, mi rò pé ó lè tó ta America gan sìn ín àti ti Canada. But tá bá ní ká sọ òótọ́ ọ̀rọ̀ fún wa, èmi sì máa advice gbogbo àwọn ènìyàn tó bá fẹ́ travel pé ẹ gbìyànjú, ẹ travel lọ sí country tó bá ti ń sọ èdè Gẹ̀ẹ́sì.
Tẹ gbọ́ èdè tẹ gbọ́ dáadáa.
Country tó jẹ́ English speaking country. Mo máa ń sọ fáwọn èèyàn dáadáa because nígbà tẹ́ bá dé àwọn country ibòmíì tí wọn ò kì í sọ òyìnbó, tó jẹ́ country tó wọn kì í sọ òyìnbó ni, you have to learn the language kẹ́ tó lè ṣiṣẹ́ ń bẹ̀. Ẹ gbọ́dọ̀ gbọ́ èdè wọn, ẹ gbọ́dọ̀ kọ́ èdè wọn. Nǹkan tí láàánú nígbà míì nìyẹn pé ilẹ̀ Yorùbá, èdè tí wàá sọnù, ẹ máa sọ òyìnbó ìranù, ẹ máa sọ òyìnbó rádaràda. Ṣùgbọ́n àwọn tẹ́lẹ̀ lọ bá nílùú òyìnbó gan tẹ̀ ń lọ yìí, èdè tí wọ́n máa débẹ̀ dè máa lọ kọ́ èdè títí wọn.
Ẹ lọ kọ́ èdè tí wọ́n ní.
Èdè títí yín dẹ̀ ní ẹ̀yin gan ò sọ ẹ̀ kọ́ mọ títí yín lédè títí yín. Kò sí any countries in the world tó ń fi èdè wọn ṣeré. Go to Japan, go to North Korea, South Korea, go to any countries in the world. Kò sí country tẹ́ máa délé ní tó ń fi language wọn báyàn ṣeré. The most priority wọn jù láyé òun ní language wọn. Apart from àwọn orílẹ̀-èdè tó yẹ pé English náà sọ, ìgbà tó wà ní Portugal, at least mo sọ mo ní láti kọ́ Portuguese. Yes, ìgbà tó wà ní Guinea Bissau, mo ti bẹ̀rẹ̀ sí ń kọ́ díẹ̀díẹ̀, mo ti ń sọ èdè wọn díẹ̀díẹ̀, mo ti ń sọ títí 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 tí. Ìgbà tó wà ní kinní náà, gbogbo àwọn countries wọ̀nyẹn, tó bá dìbò, gbọ́dọ̀ kọ́ èdè wọn ni by fire by force. Ìgbà tó wà ní Arab country náà, ó gbọ́dọ̀ kọ́ èdè wọn náà. Mo kọ́ èdè wọn náà gbà tí mo wà ń bẹ̀. Without èdè wọn, kò sí nǹkan tẹ́ lè ṣe. So tí èèyàn bá tẹ̀ máa travel, tó bá di pé ok, ẹ gbìyànjú àwọn country tó ti ń sọ èdè òyìnbó, ó máa ń jẹ́ kó tètè rọrùn fún yàn láti lè ti mix pẹ̀lú wọn because communication is part of the life. Láìsí communication, kò sí nǹkan tí èèyàn lè ṣe. So tí èèyàn bá ní communication tó dáa, tí èèyàn bá ní communication tó wà okay, then it was there lè bẹ̀rẹ̀ iṣẹ́. It was there lè ní lè bá àwọn èèyàn sọ̀rọ̀. Ẹ mo nídìí nǹkan báyìí, help báyìí mo nídìí, ẹ help nǹkan báyìí ni mo fẹ́ lọ́wọ́ yín, assistance báyìí ni mo nídìí, because you be able to express yourself with the language tẹ́nìyẹn gbọ́. Ṣùgbọ́n ìgbà tí wàá lọ sí country tẹ́ pé ẹ ò gbọ́ èdè wọn, báwo lẹ ṣe fẹ́ communicate pẹ̀lú ara yín? Báwo lẹ ṣe fẹ́ mọ ìṣòro ẹ? Báwo lẹ ṣe fẹ́ ṣàlàyé fún wọn? It will be little bit difficult. Ṣẹ́rí orílẹ̀-èdè America, God bless America. America is the number one country in the whole world. America is the best countries in the whole world. After fẹ́ tọ́ra wa nìkan, this is a country tẹ́ pé tẹ́ bá débẹ̀ lénìí, tẹ́ bá dé America lénìí, ẹ lè bẹ̀rẹ̀ iṣẹ́ láàárọ̀ ọjọ́ kejì. And ní Amẹ́ríkà yìí, ẹ lè má ní ìwé ní Amẹ́ríkà yìí kẹ́ ẹ ra lé, ẹ lè má ní ìwé kẹ́ ẹ ra mọ́tò, kẹ́ ẹ dẹ̀ máa drive, tẹ́ ẹ bá ti commit crime. Kódà tẹ́ bá tó wá ní nǹkan tó bá bí ẹ ń drive lọ́gọ́ kan ṣẹlẹ̀ lọ́nà, táwọn ọlọ́pàá bá débẹ̀, the police will not address your immigration status. Kò kàn wọ́n, wọn ò ní address ẹ̀. The only thing tó máa address ni incident tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ gangan gangan ló máa address mọ́. But in other countries, not like that. Irú UK ń síbẹ̀, kò sẹ́ tó ń bí dá bẹ́ẹ̀ ní UK. Even kò ní ìwé ní UK, kó má ní driver license, ó wá drive, kó má tẹ̀ jam, kẹ́ni tí má tẹ̀ ṣẹlẹ̀ bẹ̀ẹ̀ tí wọ́n kàn get ẹ̀ lásán pé ò ní driver license, ó dẹ̀ ní ìwé nílùú yẹn, bẹ̀ẹ̀ tó ò ní driver license, ọmọ ẹni yẹn máa ṣe ẹ̀wọ̀n bẹ̀. But America is not like that. Wọ́n sì máa pardon ẹ unless tó bá commit crime tó serious nìkan ló ṣe wọ́n máa the case on you. So àwọn orílẹ̀ ibi báyìí dẹ̀ ni cost of living is good, everything is okay compared to other countries in the world. Like I said, gbogbo àwọn country tí mo ṣe ń lọ, tí mo ti dé in my life, mi ò tí ì rí country tí wọ́n lè fi wé America. It's one of the best so far. So èyí tó àti wàá fẹ́ jápa já lọ síbi tó ti máa ṣe àǹfààní tó yẹ pé ó máa make sense, tó yẹ pé ó máa ran life ẹ lọ́wọ́, tó máa ran ìrìnàjò ẹ lọ́wọ́, tó máa ti lè tè make it. You can be in Europe for 2, 3 years, ó sì máa kọ́ èdè. Ó dìbẹ̀ tó bá ṣe ní tí èdè sí. So Lórí ìyẹn, if you want to japa, japa to better country tí o máa ti lè ní opportunity láti lè communicate pẹ̀lú àwọn èèyàn, tí ìrìnàjò ò ní dàbí ìrìnàjò ọmọ Israeli. Ṣùgbọ́n tó bá wá lórọ̀ fẹ́ àti lè já wá sí irú àwọn country ìbílẹ̀ yìí, bí irú America, bí irú Canada wọn yẹn, tó bá lórọ̀ fẹ́ àti lè já wá síbẹ̀, tó wá pé Europe ní o ní opportunity láti lọ, is still more better than Asia. If you don't get anything from America, that's a North America or Central or East South America, tó ní anything in that area, or Canada, all those area, tó ní opportunity àti lọ Australia, tó ní opportunity àti lọ sí UK, tó wá pé Europe ló fẹ́ lọ, make sure it's more better than Asia. Asia yẹn, èmi o, as a person, mi ò lè bá yàn advice anybody pé kó lọ sí Asia country kankan. Any countries in Asia, mi ò lè advice anybody, because tó bá tẹ̀ débẹ̀, kó máa gba owó ńlẹ̀, owó yẹn nìkan náà ló lè rí mọ́, and wọn kò dẹ̀ sówó kan náà tó fẹ́ máa san fẹ́ náà bẹ́ẹ̀. Ìlò ẹrú ni wọ́n lu èèyàn, ìlò ẹrú ni wọ́n lu àwọn ọmọ wa tó wà ń bẹ̀. Mo gbé ní Qatar fún 5 years. Gbogbo wọn ní Bahrain, Kuwait, Oman, Saudi Arabia, Dubai, gbogbo àwọn countries wọn ni mo dé. Kò sí nǹkan kan tó wà gbogbo àwọn Asia wọn tí mi ò dé. I school in Singapore. Singapore is part of Asia. Malaysia is Asia. India is Asia. Jakarta is Asia. That's a Bombay, I mean, Indonesia. So all these Asia, gbogbo àwọn countries ẹ̀ pátápátá ni mo dé.
Indonesia.
Tí mo dé, kì í ṣe pé bá mo dé, mo gbé ní China. I live in China. I live in Guangzhou. Mo gbé ní China dáadáa. Èdè wọn lásán gan wàhálà ni. So gbogbo àwọn country tó wà ní Asia yẹn, kò sí ìwọ ní Hong Kong, ìwọ ní Macau, gbogbo àwọn countries wọn yẹn, Asia ní gbogbo wọn. Kò sí nǹkan kan bẹ́ẹ̀, má yẹ ká tanra wa. Lẹ́yìn pé kéèyàn kàn débẹ̀ tí n bá rọ opportunity tó bá débẹ̀ yẹn, then from there kó cross to another country. But kó fẹ́ tẹ̀ pa síbẹ̀, ó fẹ́ dúró ọdún 3, ó fẹ́ ọdún 5 bẹ́ẹ̀, and wáyé débẹ̀ náà àti cross láti bẹ̀ náà kò rọrùn. It's not easy. So you want to travel, it's either you go to America area, that is America or Canada, or you go to Europe. That is all. Ẹ ṣé gan-an, olóòtú.
Ẹ ṣé, bàbá mi. Ọ̀rọ̀ lẹ́tí gbọ́ yẹn o. Fún àǹfààní ẹ̀yin tí ẹ fi dandan lé tẹ́lí ẹ máa jápa. Ó dàbí ọmọ kan tí mo rí nínú TikTok tó ọmọ kékeré ni o. Ó ní, "Kí ni ó fò lè ṣe láyé tí mo wá o? Kí ni ó fò lè ṣe láyé tí mo wá?" Ó ní, "Láyé tí mo wá, kàkà kí ìjàlè máa kúkú dẹ." Ó ní, "Bàbá láyé ló máa dẹrú Nàìjíríà táwa náà yìí, máa jalè." Ó ló máa jà yẹ. Ó ti make up mind ẹ, òun rẹ̀ jà ti jẹrú. Ó bá ti jólè ló máa fún un lówó, òun á jalè. Àwọn kan ti sọ báyìí pé Nàìjíríà yìí kò sọ̀rọ̀ wọn ní wọ́n ní nínú ẹ̀ o. Ní tèun o, àwọn ajápa ẹnìkan ti kọjá de oníjápa yẹn ní dandan ni o. Ẹ o, mo ṣe ní kán fún yín lámọ̀ràn kẹ́ ẹ má lọ kó sọ́wọ́ páńpẹ́ ibi tí ò yẹ kẹ́ ẹ kó sí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ sí Asia, òun náà ṣe ń ṣàlàyé fún yín. Tẹ́ bá lọ Qatar, Asia ni o. Tẹ́ ẹ bá lọ Dubai, Asia ni o. Bó o bá lọ Yemen, Asia ni o. Bó o bá lọ sí Oman, Asia ni o. Bó o bá lọ gbogbo àwọn country wọ̀nyí, Saudi, gbogbo wọn, they are all Asia. Kò sí nǹkan tí o lè rí mú bọ̀ ńbẹ̀. Ìlò ẹrú, anybody tó bá lọ sọ́dọ̀ wọn lọ ṣiṣẹ́, wọ́n rí bíi pé àwọn ará bí ẹrú ni, wọ́n dẹ̀ máa lò nílùú ẹrú ni. Ìmíì nínú wọn tí ò bá ṣọ́ra kò ní padà. Mo rẹ́ni tó pè mí tó ní ẹni tó gba òun á bá òun sùn. Ó láwọn ọmọkùnrin mẹ́ta, ọmọbìnrin kan. Àwọn ọmọkùnrin ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, gbogbo wọn náà ń bá sùn. Ó dẹ̀ bá wọn ṣiṣẹ́ àṣefẹ́ kú iṣẹ́. Tálejò bá tó wá kí wọn gan, wọn á tún fi ṣàlejò. So ẹ lè máa nǹkan ta orú gbogbo nǹkan bí eléyìí, kẹ́dẹ̀ máa gbọ́ nǹkan táwọn èèyàn ń bá pàdé ńbẹ̀, kẹ́sì bàbá máa tí ó rí sí pé àfi tá a bá lọ bẹ̀. Ó kù sọ́wọ́ yín o. Ọ̀rọ̀ ni ààrẹ àwọn ọ̀dọ́ ti sọ yìí o. Ẹ àròjọ mùsùlùmí, ẹ jẹ́ ká wá lọ sàn án sí ibi ìfilọ́lẹ̀ tí ẹ fẹ́ ṣe. Ẹ bá mi ṣàlàyé ẹ̀ fáwọn ọmọ Yorùbá, kí lẹ fẹ́ ṣe ìfilọ́lẹ̀ ẹ̀ gan pàtó, kí tó wá béèrè ìbéèrè tó tẹ̀lé ká tó máa dágbére.
Yá, ẹ ṣé gan ni gbogbo ilé lẹ́ẹ̀kan sí. Olótùú, ẹ ṣé gan ni. À ń sọ̀rọ̀ nípa àwọn ọ̀dọ́ tí gbogbo wa sì mọ̀ wípé ọ̀dọ́ ni iyọ̀ ayé ní gbogbo àgbáyé lénìí. Ọ̀dọ́ ni ohùn gbogbo orílẹ̀-èdè. Youth are the voice of the nation. Àwọn ni ohùn orílẹ̀-èdè. So a rí mọ̀ pé ní ilẹ̀ Yorùbá tá à ń jà fún yìí, nínú ìjàgbara tá a wà yìí, tí gbogbo wa sì mọ̀ wípé ìjàgbara yìí ti túbọ̀ ń gbóná sí ń sìn. Ṣé ẹ rí mọ̀ pé láyé àtijọ́ wọ́n ní Àkúrẹ́ àfọ̀ ìkólókùn ṣe tó Òun yóò ṣe tó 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 ìgbà kan náà dẹ̀ ní kó ṣe mọ́ o. Ẹni mọ̀ pé Ọlọ́run máa ń jà fún yàn gbà míì. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lé ní ìsìn, ẹni mọ̀ pé Ọlọ́run jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀, kí nǹkan mi kó bá lè ṣe kí ni kó bá lè jáde. Tí wọn ò bá wá mú Jésù, tí Judas, tí wọn ò bá wá mú Jésù, Judas gan fúnra ẹ̀gọ́ ojú ẹ̀gọ́ ò ní wọ̀n. Pétérù àtàwọn Jòhánù tó sẹ nígbà mẹ́ta, a ò ní mọ̀ pé wọ́n máa padà sẹ. He built more than trust on them, but nǹkan tó ṣẹlẹ̀ yẹn ló yẹ kán mọ̀. Now nísìnyí, a rí mọ̀ pé ìjà yẹn sì ó ti túbọ̀ ṣe kíni, ó ti túbọ̀ ń gbóná sí i. Gbogbo nǹkan tá à ń pariwo ẹ̀, a ti ń rí sí ẹ̀kọ́ tí fojú mímu wọn sí i wípé àní bá ṣe ń sọ fún yín tẹ́lẹ̀ sẹ̀ wípé àwa ni ògo orílẹ̀-èdè àgbáláyé. We are the glory of the nation today, ọ̀dọ́. So now a máa ṣe ìfilọ́lẹ̀ the website wa ti àwọn ọ̀dọ́ ní ọjọ́ Saturday ọ̀sẹ̀ táwa ní inú ẹ̀yìn, 10th February 2024, ní dédé agogo 5 ní orílẹ̀-èdè Yorùbá. Nínú website yìí, a máa launch bí olúkúlùkù ṣe máa fi orúkọ sílẹ̀, which we call a database, tá à ń pè ní database, táwọn olóyìnbó ń pè ní database. Ní orílẹ̀-èdè gbogbo àgbáláyé lẹ́ni ni wọ́n ti ní database. Database is very very important, even though more than any other thing. So a máa launch database wa. Then bákan náà, a máa ṣe ID card, a máa launch ID card wa tó yẹ pé gbogbo ọmọ káàrọ̀ òjíire pátápátá ló máa ní ID card títẹ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè káàrọ̀ òjíire. So ọjọ́ Saturday yìí ni a máa ṣe ètò yìí. A dẹ̀ fẹ́ kí gbogbo èèyàn pátápátá tí wọ́n accept, kí wọ́n join program yẹn. Then a ní ètò fún àwọn ọ̀dọ́ during that time tá a máa lè ṣe àlàyé ẹlẹ́kùnrẹ́rẹ́. Àwọn ilé ìwé, àwọn ọmọ ilé ìwé tí wọn ò rówó ilé ìwé san, a ní ètò fún wọn. Àwọn tó ń kọ́ṣẹ́ tí wọn ò ṣe tán bẹ́ẹ̀, tí wọn ò dẹ̀ sówó láti máa ṣe tán bẹ́ẹ̀, a ní ètò fún wọn. Àwọn talented, gifted people tí wọ́n ní ẹ̀bùn yìí, a ní ètò fún wọn. Àwọn olórin tó ń ṣe kíní wọ̀nyí, a ní ètò fún wọn. Àwọn àgbẹ̀, we have the section for the agriculture, we have empowerment for the education, we have for every aspect pátápátá. Kódà àwọn training wà tá máa bẹ̀ sí ń kọ́ àwọn ọ̀dọ́, àwọn tó máa lè fly drone, àwọn tó máa mọ IT, iṣẹ́ IT ṣe, àwọn gbogbo àwọn cyber training, gbogbo kíní wọ̀nyí pátápátá láti ní sílẹ̀, láti ṣètò ẹ̀ sílẹ̀. Ẹni tó bá fẹ́ lọ fún iṣẹ́ ọ̀gbìn, yes, wàhálà o fẹ́ lọ, o fẹ́ wà nípa ti ohun ọ̀sìn ni, tàbí o fẹ́ lọ fún ohun ọ̀gbìn, gbogbo kíní wọ̀nyí láti ní sílẹ̀. Ṣùgbọ́n we want everybody. Ẹni tí ò bá yọjú, ẹni tí ò bá síbẹ̀, ò síbẹ̀, oníwò mọ bọ́n ṣe pín ìgbà tó ti síbẹ̀ tó wá ṣe pín náà ló ṣe máa gbà náà. So àti àkókò ìpè gbogbo ènìyàn káàkiri àgbáláyé, kí wá ṣe àwọn ọ̀dọ́ nìkan o, kódà àtàwọn arúgbó, àtẹni tí ó àtàrúgbó, àtòmídán, àtòyìtì, gbogbo yín pápátá la pè pé this is a program of Yorùbá itself, not for ọ̀dọ́ nìkan, bẹ́ẹ̀ fún gbogbo ilẹ̀ káàrọ̀ òjíire pátápátá láti jáde wá kẹ́ wá forúkọ sílẹ̀ nínú ohun tá a ṣe gbé kalẹ̀ yìí, kẹ́ wá forúkọ yín sílẹ̀, kẹ́ lè ní káàdì ìdánimọ̀ títí yín, then kẹ́dẹ̀ lè ní káàdì lè ní information yìí náà sórí system gẹ́gẹ́ bí ọmọ káàrọ̀ òjíire. Then àwọn àǹfààní tó wà ń bẹ̀, òun mo ti ṣàlàyé fún alẹ́ kan. Àwọn àǹfààní tá níbẹ̀ pọ̀ gidi, ṣùgbọ́n wọn bá jẹ́ tí mo lè ṣàlàyé fún yín nìyẹn. Tó bá di ọjọ́ Saturday yẹn ní dédé agogo 5 ní ìrọ̀lẹ́, ẹ rí ètò yìí, ó máa wà káàkiri ayélujára káàkiri. Ẹ bàbá ọmọlúkà yìí náà, àwọn náà máa wà lórí program náà lọ́jọ́ yẹn náà, wọ́n máa stream ẹ̀ live lọ́jọ́ yẹn náà. So ẹ máa rí káàkiri tẹ́ máa lè join. Orí Zoom láti máa ṣe, torí ọ̀pọ̀lọpọ̀ ti béèrè pé ṣé Adégbèmílé láti fẹ́ lọ ṣe ni, ẹlẹ́wọ̀n ti béèrè pé ṣé Ìbàdàn Hall City láti fẹ́ lọ ṣe ni. No, orí Zoom láti máa ṣe. Màá dẹ̀ pé Zoom number yẹn, màá pè síta, so àá rí ẹni tó wá dẹ̀ need information, àá fún ní nọ́mbà náà. Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Ẹ kú àtótónu. Ẹ ká má dé kan pẹnu, afẹ́kẹ́ bá wa tún ṣàlàyé ní píníṣí, ipa wo lẹ bá wa kó lórí àwọn ọmọ wa tó há sí orílẹ̀-èdè Cairo? Àwọn èèyàn fẹ́ mọ̀ bóyá ẹ tiẹ̀ gbé ìgbésẹ̀ kankan lórí àwọn ọmọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n tiẹ̀ ń pa, a gbọ́ pé wọ́n ṣekú pa wọ́n, wọ́n ń po tíì fún wọn níbi tí wọ́n arrest wọn sí, tí wọ́n á mú, tí wọ́n á kú. Kí ni tí Nigeria government ò dẹ̀ ready àti ṣe nǹkan kan? Ṣé Nigeria government gan tí ò get ara wọn lọ́wọ́lọ́wọ́? Kí ni ìgbésẹ̀ tẹ́ bá wa gbé? Ẹ dákun.
Yá, ẹ ṣe gan ni olóòtú. Mo like ìbéèrè tẹ béèrè yẹn. A gbé ìgbésẹ̀ lórí wọn tó nígbà tí wọ́n pè mí, Tí wọ́n ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní kíákíá náà láti gbé gègé tá ti kọ lẹ́tà sí wọn lọ́hùn-ún. Kì í ṣe orílẹ̀-èdè Cairo nìkan o, three countries: Cairo, Libya àti Tanzania. So ibi mẹ́ẹ̀ta yẹn la dẹ̀ kọ ìwé tá kọ̀wé sí wọn sí, tá dẹ̀ gbégbèsè lórí ẹ̀ wípé àwọn orílẹ̀-èdè titi yín, bí ẹ ṣe ń treat àwọn ọmọ titi wa, àwọn èèyàn titi wa, wípé a ò fẹ́, a dẹ̀ fẹ́ kí òpin kó dé bá. Tó wá dẹ̀ ní àwọn ọmọ wa tó wà nínú àhámọ́ lọ́dọ̀ yín, a fẹ́ kẹ́ fi wọ́n sílẹ̀, kẹ́ yọ̀ǹda wọn sílẹ̀, torí pé àwa náà à ń ṣe bẹ́ẹ̀ fún àwọn ọmọ titi yín tó máa wá sọ́dọ̀ titi wa. Àkómọ́ bá di wípé a lọ máa di wàhálà pẹ̀lú wa, a ò ní fẹ́. So a bẹ̀ wọ́n pé gbogbo nǹkan tó bá wù kó ṣẹlẹ̀, a fẹ́ kán release àwọn ọmọ wa tó wà ní custody wọn, and unless ẹni tó bá yẹ pé ó ṣe nǹkan tó lòdì sí òfin, bóyá ó gbé oògùn eléró, yes, irú yẹn sìn a lè dá sírù kan bẹ́ẹ̀ yẹn. Ẹni tó bá pààyàn, which we call a felony, tó bá ṣe gbogbo nǹkan wọ̀nyẹn, a lè dá sí yẹn. Anything criminal issue, a ní lè dá sí. Ṣùgbọ́n pé ọmọ wà ní ìlú yín, kò níwèé mọ́, ẹ wá tì mọ́lé, ẹ tún gbowó lọ́wọ́ wọn, ẹ tún gbé $1,000 lọ́wọ́ wọn síbẹ̀, ẹ tàn wọ́n wá, ẹ owó pé ókè, ẹ kówó yín wá, ẹ wá sanwó yín, wọ́n á tún kówó yẹn débẹ̀, ẹ gba páálí wọn, ẹ gba passport wọn, ẹ gbowó lọ́wọ́, ẹ tún lock wọn up. All that one is unacceptable. So we wrote them already and we work on that. So lórí yẹn, a ti gbé ìgbésẹ̀ gidi lórí country mẹ́ta in Libya, Cairo and Tanzania. Ẹ ṣé gan ni, sir.
Ẹ ṣé bàbá mi, mo dúpẹ́ dúpẹ́. Gbogbo ọmọ Yorùbá ló ń dúpẹ́ lọ́wọ́ yín o. Fún gbogbo ẹ̀yin tí ẹ wò wá, bàbá wa Prophet Ayọ̀délé Ológunlolúwa, àwọn ni wọ́n ń bá wa sọ̀rọ̀ yìí. Mo fẹ́ ṣe ojú òpó lẹ̀ kí èèyàn méjì péré àbí mẹ́ta kí wọ́n pè wọlé, kí wọ́n tiẹ̀ béèrè ìbéèrè kan àbí ìbejì kejì lọ́wọ́ bàbá wa Prophet Ológunlolúwa. Ẹni tó bá lè pè, ẹ jẹ́ kí wọ́n pè mí wọlé ní kánmọ́nkébé, kíá náà la máa gbé e láì fi àkókò ṣòfò. 07046092484, 07046092484, nọ́mbà tí ẹ máa pè sí òun nìyẹn. Ẹ ò ẹ má wàá jẹ́ kó pẹ́ rárá rárá. Ẹ tètè pè wá ní kánmọ́nkébé. Ṣùgbọ́n kó tó di pé a gba ìpè wọlé, bá mi, ẹ jẹ́ n sáré ju eléyìí sí yín lẹ́ẹ̀kan sí i. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n sọ yìí pé Yorùbá Nation ti kú o, kò lọ mọ́, kò ṣe. Ó máa ń yọ nínú mi. Mo fẹ́ kẹ́ ẹ bá mi tún fi àwọn ọmọ Yorùbá lọ́kàn balẹ̀. Bóyá ìjàngbara òmìnira Yorùbá tá a la fẹ́ gbà yìí, bóyá a ti gbàgbé ẹ̀ tàbó sì ń tẹ̀síwájú. Ẹ bá ẹ láyé wa, ó fẹ́ yé wa, àwọn ọmọ Yorùbá fẹ́ gbóhùn yín.
Wọ́n ṣoògùn àìkú fún ọ, oní kò jẹ́, ṣé ó ti kú ná? Nígbà tó ń ṣoògùn àìkú fún ọ tó ní à oògùn tó ṣe kò ní kò dẹ̀ jẹ́, ṣé wọ́n ti wá kú ná? So ó túmọ̀ sí wípé tí Yorùbá Nation tí ò bá sí Yorùbá Nation mọ́, ẹ ní rírù mi níta. Gbogbo àwọn ìrìnàjò tí mò ń rìn láti July last year tí mo fi ń travel káàkiri wọ̀nyẹn, mi ò ní risk life mi, mi ò ní ná owó ara mi. I spend my own money, I travel with a risk of life. Now mo fi àkókò yìí dá gbogbo ẹ̀yin ìyá àtẹ̀yin bàbá wa nílé nílé lójú wípé ibi tí wọ́n ní kí gbégbé má gbé, ibẹ̀ ló má padà gbé. Ibi tí wọ́n ní kí tẹ̀tẹ̀ má tẹ̀, ibẹ̀ ló má padà tẹ̀ o. Ojú ló ń kọ́ ọmọlè tó ń dájọ́ ilé tí gbogbo aráàlú tó dá, ṣé bàbá ẹ̀ ló sì máa jí kó? Ojú ló wá ń kọ́ oòrùn, ibòjì ń bọ̀ ń bẹ́ẹ̀. Ṣé wá rí òun ni wípé ẹ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbòòrò ń sìn, everybody ti ń pa Yorùbá Nation. Ìgbòho, ẹ wá gbà wá o, Sunday Ìgbòho, ibo ló wà? Ó yá máa bọ̀, ó yá máa ṣe kíní kan. Nígbà tó ti test microphone létí wọn, wọ́n ti test microphone létí everybody ní Nàìjíríà sí ariwo Ìgbòho ní gbogbo wọn ń pa kiri. Tó túmọ̀ sí wípé Yorùbá Nation is just the only solution. Yorùbá àfẹni tó bá sí nílùú nìkan sì láti sọ pé òun ò gbọ́ pé Yorùbá Nation ní gbogbo àwọn èèyàn ń pariwo. Yorùbá Nation ó máa come to stay, kò sí nǹkan kan tó máa dá dúró. Ẹlẹ́dẹ̀ máa yọ̀yọ́, ariwo ẹ̀kọ́ lè pọ̀ ni. Tó túmọ̀ sí wípé bí ó pẹ́ bóyá ẹ pàgbó lè máa mì, ó lè máa mì lásán ni, kò lè já. Yorùbá Nation is no going back. Nǹkan tó ti lè ṣe tírúwà lè fi dúró ní United Nations bíbáyìí, iṣẹ́ tí mò ń ṣe ní orílẹ̀-èdè Amẹ́ríkà bíbáyìí kò fààyè gbà mí láti ṣe Yorùbá Nation. Ṣùgbọ́n tí mo gbéṣẹ́ tí mo ṣe, kí ni mo sọ fún wọn bẹ́ẹ̀ pé Lóòótọ́, I'm a law enforcement agency, yes, agbófinró ni mí, ṣùgbọ́n mo yẹ kí ni mo dẹ̀ dó síbẹ̀ pé no, iṣẹ́ ìdá àníṣe ẹ̀sẹ̀ àjọ máa ṣe níṣẹ́ tó bá nira jù, mo lè bọ́ṣọ yín sílẹ̀ kí n káṣọ yín sílẹ̀ fún yín. Àní àwọn èèyàn mi, àwọn èèyàn mi, mo fẹ́ jà fún àwọn èèyàn mi, mo lè bọ́ aṣọ yín sílẹ̀ kí n kó aṣọ yín sílẹ̀ fún yín. Instead of that, tí mi ní fi tó wáyé pé yẹn tó máa dí mi lọ́wọ́ nìyẹn. So ẹ wo orú bàbá Ìgbòho náà, look at the man, Ọmọlúkà náà, ẹ wò wọ́n, ẹ wo Yèyé Dára, ẹ wo Dr. Zabi, ẹ wo Bàbá Lẹ́kìtì, ẹ wo everybody, gbogbo àwa tá a jáde, tá a ṣiṣẹ́, tá a gbé sórí. Láti 2018 ni mo ti wà ní struggle yìí. 2018 síbi tá a wà yìí, ẹ wo adúrú years tó ti wà involved, tó ti entail, ẹ wo adúrú nǹkan téèyàn ti máa pass through. So tí ò bá jẹ́ nǹkan ọ̀nà tí ò sí bẹ́ẹ̀ ni, a ò ní máa ṣe mọ́ àti ṣe kí ni àti kó gbá wọlé. So mo fi àkókò sọ fún ẹ̀yin ìyá àtẹ̀yin bàbá wípé òṣùṣù ọwọ́ nìkan ló lè tó ṣe gbálẹ̀, ẹyọ owó kan kò lè ṣe nǹkan kan. Tó túmọ̀ sí pé we need your encouragement, we need your support. Ẹ jẹ́ ká túmọ̀ wípé Yorùbá Nation nìkan ní solution. Ìgbà tá a pariwo ní last year pé Yorùbá Nation, a mọ̀ pé gbogbo yín kò yé yín ni, torí pé ibi tí àgbàlagbà bá jókòó sí, ọmọdé tó bá gorí 20 story building kò lè rí nǹkan tágbà yẹn bá níbi tó wà. Àwa tí rí nǹkan tó máa ṣẹlẹ̀ ní Nàìjíríà la ṣe ń sọ fún yín ní last year pé àní ẹ má lọ dìbò tẹni ẹ dìbò, ẹ dìbò, ẹ ṣebẹ̀ 3,000, ẹ ṣebẹ̀ 4,000. How market now? Ẹja ń ṣe, èlò lẹ́yìn rẹja, èlò lẹ́yìn rẹ epo, èlò lẹ́yìn ra gàrí, èlò lẹ́yìn ra iyọ̀, èlò lẹ́yìn ra iṣu, èlò lẹ́yìn ra gàrí? Gàrí jẹ́ pé nígbà míì tá a bá ń lọ sí school ní kékeré, a máa bu gàrí sápò lọ sí school, tá a máa bù sẹ́nu lọ tá a máa ń lọ ní ẹ̀yìn ojú ọ̀nà. Ta lẹni tó ń bí dáhùn tó lè bu gàrí sápò lọ sí school nínú àwọn ọmọ ní Nàìjíríà mọ̀ ń sìn? Ta lẹni tó ń bí dáhùn bẹ́ẹ̀? Kò sí. So tó túmọ̀ sí wípé a ti rí ìran yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, ilẹ̀kẹ̀ ti padà já at last, ìdí gan padà jò finally. Ṣèbẹ́ ní báwọn yẹn ṣe bẹ́ síta, even gbogbo àtó campaign fún Tinubu ní last year, everybody, ṣèbẹ́ mo rí fídíò kan tó ní tẹ́ bá rí president wá sí kílẹ̀ ṣe àánà ni àánà, táwọn yẹn sọ pé wọ́n máa na president, wọ́n máa ṣe kíní kan, máa ṣàwó kan. Gbogbo àwọn òṣèré, gbogbo all the Nollywood people, gbogbo àwọn Nollywood, mo máa fi wọ́n ṣe ẹ̀yẹ́ ń sìn ni, torí most of them, they are my friends. Most of our Nollywood àtàwọn kìíní, àwọn gbogbo wọn, most of them, we do talk all the time. Mo máa fi wọ́n ṣe ẹ̀yẹ́ ni. How market? Bẹ́ẹ̀ ni lọ campaign last year, how market? Gbogbo àwọn tó lọ sí Àbújá, àwọn omi yalé, gbogbo àǹkó àwọn ìkókó, gbogbo wọn tó lọ sí Àbújá last year, gbogbo wọn tó ń lọ sí Àbújá last year, tó ń náà pariwo bẹ́ẹ̀, tó ń tó sétí omi beach, tó ń pariwo àmì swimming pool, tó ń pariwo bẹ́ẹ̀, a ti gba Nàìjíríà wa sẹ́ẹ̀rẹ̀ yìí. Bọ̀dá mi, sẹ́ẹ̀ ti rí how market now? How market? Àti rí kíní yìí, bomb blast tó ṣẹlẹ̀ nìbàdàn, wọ́n kàn fi tàn yín ni pé máa ní kíní kan is a plan of work of the Fulani people, and they are still writing the letters out pé more bombing are still coming. Nǹkan ti ṣe wá nílẹ̀ Yorùbá. Ẹ wo lẹ́tà tó wọ́n kọ síta, look at the content of that letter. Láti ìgbà tí mo ti ka lẹ́tà, mi ò kì í sùn, mi ò kì í sùn láti ìgbà tí mo ti ka lẹ́tà yẹn, because the content of that letter is just too strong, it's just too strong. Ní agbára ẹ̀ẹ́dẹ̀mẹ̀ pé nǹkan táwọn pípa ni wọ́n á ṣe, they will work on it or seriously, they are going to execute the project wọ́n á sọ pé wọ́n fẹ́ ṣe. Wọ́n náà máa bomb everywhere. Àbẹ́ ẹ̀ka lẹ́tà yẹn ni, it's in the news, kò sí nǹkan tó ń gbé pamọ́ náà. Wọ́n náà máa bomb everywhere, wọ́n máa pààyàn, wọ́n máa kidnap, wọ́n máa ṣe oríṣiríṣi. Wọ́n pa ọba mẹ́ta láàárín 3 days. Ṣé ẹ mọ ìtumọ̀ pé kọ́ pa ọba? Ó yàtọ̀, wọ́n pa ọba yàtọ̀ sí pé ọba wàjà fúnra ẹ̀. Ìlú, orílẹ̀-èdè tàbí ìpínlẹ̀ tàbí bí agbègbè tó bá ti ń pa ọba is a bad sign ní ìlú yẹn àti ní gbogbo territory yẹn. So nǹkan tá à ń sọ fún yín nìyẹn pé ẹ jẹ́ ká jáde, àkókò ti tó. Ẹ gbogbo ẹ dìbò, ẹ ṣebẹ̀, ẹ dìbò, ẹ ra kóńgò gàrí yẹn sìn. How market? Ẹ rí fídíò tó ń ṣe, election tó ń ṣe last week Saturday, wọ́n gbé aago bẹ́ẹ̀ tó ń lago ní ẹ jáde, ẹ wá dìbò, ẹ jáde, ẹ wá dìbò. That was in Lagos. Àwọn èèyàn ò jáde mọ́ torí pé ojú oníkálukú ṣe kí ni, ó ti rà bí ọ̀fẹ́ gbìrà. So that's just it. So ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa, Yorùbá Nation nìkan ló lè ṣe é. Yorùbá Nation nìkan ni the only solution. Fúlàní, wọ́n ti sọ ẹ̀ka content of that letter tó ń kọ. Wọ́n ní àwọn leaders wọn, wọ́n ní wọ́n promise wọn pé they are going to hand over to someone who will defend the interests of Fulani, pé wọ́n were deceived by their leaders, because their leaders promised them that it's going to give them a person Who will defend their interest for Fulani.
Yes. Who will dance to their tune.
Wọ́n ti gbà tó wá ní pé ẹni tó bọ́ síbẹ̀, wọ́n ti gé tí àṣàkẹ́ ẹ̀ lọ, torí bàbá gan ò gbọ́ràn gan mọ́. Tó wá lè wọ́n ti gé tí bàbá gan lọ nísìnyí, ó ṣe wà jájú wọn lọ́wọ́ wọ́n ṣe, because plan wọn tẹ́lẹ̀ yàtọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ ń sísísísí. Plan nǹkan tó ń plan tẹ́lẹ̀ ó yàtọ̀. Bàbá dẹ̀ ní ẹ tìbẹ́ ní Tinubu gbà kó tó débẹ̀, tí bàbá máa yàgbẹ́ sí ṣòkòtò, tá máa tọ̀ sára, tí bàbá máa ṣe bí adìẹ oníkọ́lí. Ṣùgbọ́n bàbá débẹ̀ tó bàbá change game fún wọn, wọn mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni. Now ẹ ti rí gbogbo ṣe ń lọ sí. The only solution to this problem in that country is everybody to go. Nigerian nation is Nigerian Yoruba nation is to establish and to stand. That is just the fact. And whatever comes up now, we should know that we should be expecting more. The bomb blast that is happening, the kidnapping, the killing, the everything they are doing in that country now, it has been planned long times ago, and more are still coming. More are still coming. And target wọn dẹ̀ jù, target wọn jù ní Lagos, Ogun State and Oyo State. Those are the three states wọ́n target jù ní. As we said this thing last year, that these people, they are really working on that. Wọ́n ṣiṣẹ́ lórí àwọn agbègbè mẹ́ta yẹn. So àwa ní kẹjẹ ká túbọ̀ jẹ́ kínní, ẹ má yẹ ká rẹ̀wẹ̀sì. Bíbélì gan sọ, ó ní ní rere ṣíṣe nínú ìwé Éfésù, ó ní rere ṣíṣe, ẹ má ti jẹ́ ká gara kí ó dá yín, torí pé yóò ká bẹ́ẹ̀ kó bá ṣe àárẹ̀. Ẹ rí sí pé àwọn Christian leader wa, wọ́n ti dìde. Ọjọ́ tí mo sọ̀rọ̀ sí wọn, ó dẹ̀ kójọ́ kejì ẹ̀ náà pé bàbá Akíntóyè tán ní ológun lolúwa bú wọn, ó dẹ̀ ní ẹni tí inú bá bí kó gbọ̀nà lẹ́jọ́ lọ yá lórí world media tí mo lárí wọn dáadáa, mo bú gbogbo wọn dáadáa, mi ò kò sí anybody tí mo ṣẹ́kùn náà ẹ̀. Ẹni tó sì ní mo ní kán fi sílẹ̀ dé, ó máa délé bá yá, because àwọn náà ti yẹ kí ni, àwọn náà ti jí náà sìn, àwọn náà ti dìde sìn. Tẹ́ bá rí sí bàbá Adébóyè lánàá sìn tó ń pray fún àwọn leaders, àwọn ọba ìwòye làárọ̀ arúgbó sunkún oge. But this is what we have been telling Baba Adébóyè long times ago, more than 3 or 4 years àti Baba Adébóyè sọ tí ò jáde náà, tí ò dáhùn bẹ́ẹ̀, tó ṣe wá rí sí pé àkókò ti tó ń sìn, all the Christian leaders wọ́n ṣe wá ń jáde ń sìn. But we told them long times ago, they refused to join us, they refused to support us, they refused to believe us. Ṣùgbọ́n wọ́n ti mọ̀ pé ó ń bọ̀ bọ̀ ẹ̀ rí tí àwọn bá ń ṣe káàkiri ń sìn, àwọn bá gan ṣe ń jáde, wọ́n ṣe ń jí sìn. Ẹ wo cassette tí bọ̀bọ̀ yìí ṣe, ẹ Àgàgà, Ọlámídé Àgàgà sọ́ǹtì tó kọ orin ẹ̀yin ọba, pé táwọn bàbá ti sùn, jí má sùn, tó kọ tátù ẹ̀ ní jí má sùn. Ó dẹ̀ kó mo send kíní ẹ̀ sí yín náà níbi tó ti kọ rẹ̀ pé àwọn ọba, pé káwọn ọba jí, kán gba àṣẹ padà. So ẹ ti rí ń sìn, ọmọ ẹ ti kọ orin ń sìn over 2 years, ṣùgbọ́n ẹ̀wọ̀n kan tó ṣe wà ń ṣẹlẹ̀ sáwọn ọba. That is just it, that is just it. So ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa nílé, ẹ jí ní ojú oorun yín, ẹ lọ prepare ara yín, ẹ prepare ara yín pé ẹ pásítọ̀ ni mí, àbí wòlíì kan ni mí, àbí ìmáàmù kan ni mí, ẹ ìlànà tèmi ò ṣe kínní. Bàbá wọn ní ẹlòmíì àṣà eré. Oh my God, ó jẹ́ dìde, ó jẹ́ lọ dira, tó o bá dira, ikú pa ọ́, lọ dira.
Ẹ ṣé jàre bàbá mi. Kó tó di pé mo ní kẹ́ ẹ tó pe ọ̀rọ̀ Zoom meeting yẹn, kó tó di pé mo ní kẹ́ pe link yẹn, ẹ jẹ́ káwọn èèyàn kàn gbádùn orin yìí kékeré.
Ìjọba èmi ló kàn yìí.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Ìjọba èmi ló kàn yìí.
Ẹ bẹ̀rù Ọlọ́run. Ebi ń pa wá, ìyà ń jẹ wá, kò sí ìfọkànbalẹ̀.
Ìjọba èmi ló kàn yìí.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Ìjọba èmi ló kàn yìí.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Ìjọba èmi ló kàn yìí, ẹ bẹ̀rù Ọlọ́run. Ebi ń pa wá, ìyà ń jẹ wá, kò sí ìfọkànbalẹ̀. Ìjọba èmi ló kàn yìí, ẹ bẹ̀rù Ọlọ́run. Bàbá mi, ó yá, ẹ bá pe Zoom link yẹn tàbí ok, ẹ pè síta, àwọn tó bá máa kọ́ kán kọ sílẹ̀.
ID, Zoom ID fún program ọjọ́ Saturday yẹn, ẹ̀jọ, that's 82091791598. That is the Zoom code. Let me repeat it again: 820 9 9 1 1 7 7 9 9 1 1 5 5 9 9 8 8. Ìyẹn ni Zoom ID. Then passcode tẹ máa fi wọlé.
Ẹ bá wa tún link yẹn pè lẹ́ẹ̀kan sí.
The Zoom ID, 820 917 915 98.
Ok, ó yá, the password.
The passcode tẹ máa fi wọlé, 787156, 78 7 1 5 8.
8
That is the Zoom ID and the passcode tí àwọn èèyàn máa fi wọlé. Tó bá wá dójú ẹ̀, in case tí ẹ bá rí mi, tẹ bá get ẹ, tẹ bá fẹ́ bá mi sọ̀rọ̀ anywhere in the world. Then a dẹ̀ tún fi àkókò yìí sọ fún àwọn èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé, ẹ̀yin tẹ bá fẹ́ jẹ́ interim coordinators wa ní any country báwo kẹ́ wà, ẹ get ẹ message mi or kẹ́ pè mí sí orí nọ́mbà mi. A need àwọn èèyàn ní gbogbo country tó kù pàápàá láti jẹ́ youth coordinator ń bẹ̀ ní any country báwo kẹ́ wà all over the world, please. So ẹ lè get me ní orí +1 803 846 1116, +1 803 846 1116. Prophet Ayọ̀délé Ológunlolúwa. Then ẹ jọ̀ọ́, lẹ́ẹ̀kan sí,
Ok, ẹ sọ̀rọ̀ yín.
Fẹ́ ká mọ̀ wípé ẹyẹ kan ò kí ń fi apá kan kò kí ń fi fò. Bí mo ṣe jẹ́ coordinate, mo ṣe jẹ́ youth leader ní gbogbo diaspora, bẹ́ẹ̀ náà la ní youth leader náà ní home base, which is a Comrade Omeyo tí gbogbo wa náà dẹ̀ mọ̀. Àwọn ló wà ní ilé, àwọn ló wà ní ilẹ̀ káàró òjíire. Ẹ jọ̀ọ́, in case anybody tẹ́ bá fẹ́ reach wọn náà, you can reach him. Àwọn ló wà ní in charge ilé lọ́dọ̀ wa ní ilé lọ́hùn. Èmi ni youth leader ní gbogbo diaspora, but àwọn ní ti home base. Ẹ ṣé gan ni, olóòtú. Thank you so much, sir.
Ẹ ṣe, àdúpẹ́. Ẹ jẹ́ kí àsìkò yìí máa dúpẹ́ lọ́wọ́ bàbá wa Prophet Ayọ̀délé Ológunlolúwa fún dídúró tí wọ́n dúró tì wá láti ìbẹ̀rẹ̀. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, láṣẹ Ọlọ́run, ní ọjọ́ launching yìí, àjọ máa ṣe náà ni. Lẹ́yìn launching yẹn, àtúngbé wọn bọ̀ so that àwọn tó bá fẹ́ ṣe any registration, wọ́n á lè wá bá wa ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún gbogbo àwọn tó bá nífẹ̀ẹ́ sí after the launching. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ bàbá wa Prophet Ológunlolúwa. Ẹ kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí kẹ́ tó máa lọ sí.
Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin ìyá mi àti ẹ̀yin bàbá mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin brother mi, ẹ̀yin sister mi, níbikíbi báwo kẹ́ wà. Mo fi àkókò yìí mo kí yín o. Mo lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ láti parí ètò tìtẹ̀ ní. Mo sọ fún yín lẹ́ẹ̀kan sí, Ọmọlúkà, ẹ máa watch program wọn ní gbogbo ìgbà, kẹ́ dẹ̀ máa subscribe lórí gbogbo YouTube wọn àti lórí TikTok wọn àti lórí Facebook wọn, kẹ́ máa bá wọn, kẹ́ máa gbé wọn lárugẹ. Nǹkan tá a lè fi ràn wọn náà lọ́wọ́ náà nìyẹn, láti encourage wọn fún iṣẹ́ takuntakun tó ń ṣe ní àárín wa. Lágbára Ọlọ́run, wọn ní fi wọ́n ṣe àwátì láàárín wa o, wọn dẹ̀ nìkan jùlọ. Gbogbo wa náà tá a bẹ̀rẹ̀ dáadáa, a máa parẹ́ ní dáadáa, dẹ̀ máa yọrẹ́ sáyọ̀ lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni. Èmi ní ọmọ yín, Prophet Ayọ̀délé Ológunlolúwa, the Yorùbá Nation youth leader in all the diaspora. Thank you so much and God bless you all.
Ẹ ṣé, àdúpẹ́. Ẹ ṣé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, níbikíbi tí ẹ ti wò wá káàkiri àgbáyé. Ọmọlúkà ni ẹ̀ ń gbọ́ lẹ́ẹ̀kan sí i. Adébáyọ̀ Òkìkíọlá, ẹ contact Ọmọlúkà kẹ́ lè gba nọ́mbà. Tẹ́ bá nídìí nọ́mbà bàbá wa Prophet Ayọ̀délé Ológunlolúwa, ẹ bá ẹ message mi pé ẹ nídìí nọ́mbà wọn, máa fún yín kẹ́ lè bá wọn sọ̀rọ̀. Màámi pin mọ̀ọ́mọ̀ Ọmọlára, mo kí yín o, ẹ káàbọ̀ o. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pápátá tí wọ́n ti wà lórí ètò láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí. Mo kí yín ní Facebook, ní TikTok, ní YouTube, níbi gbogbo tẹ́ tí wò wá. Mo kí gbogbo yín, mo appreciate, mo sọ pé ẹ ṣé o. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ má gbàgbé o, a ti bẹ̀rẹ̀ sí ní gba donation o fún owó mọ́tò tá a fẹ́ fi lọ sí Ìgbòho o. A ní di ₦2 million. Ṣé bẹ́ẹ̀ náà níbi Nàìjíríà ṣe rí? Mọ́tò márùn-ún la fẹ́ kó lọ, 10 gan la pè tẹ́lẹ̀, márùn-ún la fẹ́ kó lọ. Márùn-ún tá a fẹ́ kó lọ sí, àwọn owó wọn nìkan is 1.1 1.2 million làwọn márààrún máa gbà, 250,000 bọ́ọ̀sì kankan. A nílò ìrànlọ́wọ́ yín. Ojú a gbọ́dọ̀ dúró ti Sunday Igboho, a gbọ́dọ̀ dúró ti tán ni. Ó trust Ọmọlúkà pé mi ò ní dójú ti òun. Ẹ̀yin náà dẹ̀ ni ẹ gbọ́dọ̀ jẹ́ kójú ti èmi. Mo fẹ́ débẹ̀ kó mọ̀ pé àwọn kan dé. Yes, ojú ò gbọ́dọ̀ tì mí. Nígbà tá àti lówó tá a fẹ́ fi pa party tiwa lọ́tọ̀ ńbẹ̀, wọn bá tá a bá máa ṣe, ẹ jẹ́ ká ṣe kójú má tì wá. A ti bẹ̀rẹ̀. Pè mí pẹ̀lú nọ́mbà tí mo fèsì, sọ pé send me your account, kó o fi nǹkan síbẹ̀. A máa ṣàmọ́ra títí tá a fi pé oye tá a fẹ́ lò láti fi wọ mọ́tò lọ. A dẹ̀ máa lọ́jọ́ 3 ńbẹ̀, á jẹ àmú náà ni. Ẹ à ní dúró lórí ẹ party ká tó jẹun, ó yẹ kó yé wa. Ṣùgbọ́n a fẹ́ buyì kún olóyè Sunday ọmọ Adéyẹmọ, a fẹ́ pọ́nlé, a fẹ́ yẹ sí, a fẹ́ fẹ̀mí ìmoore hàn fún. Ẹ dìde ìrànlọ́wọ́, ojú òní tì yín. Ọmọlúkà ni mò ń jẹ́. Ó yá, kọ jáde. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá right now.